Òtítọ́, òtítọ́. Thank you, thank you. Yéè. Máa wò dín ńlá nílé DPO. Yéè. Ah. Ah.
Fire fire.
Mama, mama.
Ó ga jù.
Gàjù.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú, ìjọ kan pẹ̀lú.
Ẹ kú àìrìnà ìbéèrè ẹni.
Ah, ah, ah. Mama, ẹ má sọ, ẹ máa ń béèrè yín. Anytime tí bá ti rọ́gà máa ń béèrè yín ṣá ni. Ọ̀gá ò jíṣẹ́ fún yín ni.
Wọn kì í jíṣẹ́.
Ah, ah, máa ń béèrè yín o, mama. Ẹ jọ̀ọ́ mama, ẹ má bínú. Ẹ ọmọbìnrin tí ó wá serve mi ní omi ń sìn. Ah, báwo ló ṣe jẹ́? Mi ò bá ń lè rí látìgbà tí mo ti ń wá.
Fire fire.
Mama, mama.
Ìwà yìí yóò fi sílẹ̀ ṣá.
Ìwà báwo, àfi sùúrù.
Ẹ àbúrò mi ni.
Okay, no problem. Mo ní kí n béèrè ní kíra. Bó ti jẹ́ àbúrò yẹn, àbúrò èmi náà nìyẹn. Àtijọ́ di kan nìyẹn. Sí wàhálà.
Ẹ wò, ẹ má bínú. DPO ní kí n sọ fún yín pé àwọn ń bọ̀, wọn ní pẹ́ yọjú sí yín. Kẹfí làtò.
Kò sí problem. Màá dúró dè wọ́n.
And again, tẹ́ bá ń lọ, ẹ má gbàgbé wa o.
Ó ṣọ́ bàjẹ́, mama. Ẹ ní problem mi ní now.
All right, ó dàbọ̀.
Ah, ayé DPO yóò ní dáa. Nǹkan tí bàbá ń gbé mì. Orí ìfẹ́. Yìí.
Fire fire.
Chairman sir.
Fire fire.
Chairman sir. Chairman sir.
Báwo ni?
Chairman mo wà sir.
Ilẹ̀.
Yes sir.
Yeah.
Yes sir.
Wo ṣé ò bínú jàre.
No problem sir.
Kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, àbúrò mi ní Lánre. Ó ti serve tán. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ìlú wa yìí, bó ti wù kó serve tó, nígbà tó bá máa serve tán àti ríṣẹ́, ó máa rí bákan. So nígboro báyìí o, jọ Máa bá mi take care ẹ̀ dáadáa.
Ẹ kò sí problem.
Ẹ̀hẹ̀n, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, bá mi take care ẹ̀. Lánre, tó bá ń gbọ́ fáyà, òun nìyẹn. Nílùú yìí, kì í ṣe àdúgbò wa yìí nìkan, ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ rí. Tí pẹ́ńkẹ́ bá mì ní anywhere nílùú yìí, ẹni tó wà ń bẹ̀ ni. Tí pẹ́ńkẹ́ bá tún mì nílùú yìí, ẹni tó wà ń bẹ̀ ni.
Èmi mo wà ń di ẹ̀.
Tó bá tún wá gbọ́ pé pẹ́ńkẹ́ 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 pẹ́ńkẹ́, tí ò bá tiẹ̀ wá mì rárá, ẹni tó tún wà ń bẹ̀ náà nìyí.
Máa wà ń di ẹ̀, máa wà ń di oríṣiríṣi nǹkan. Nǹkan tó bá ti ní pẹ̀lú di, tó bá ti ní ṣe pẹ̀lú di, wàá bá mi di ẹ̀ ni. Forget ẹ̀, kò sí problem.
So má fojú di o, má tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ o, máa gbọ́rọ̀ sí lẹ́nu o.
Ẹ Lánrè àbí?
Yes, Lánrè.
Lánrè, mo nígbàgbé orúkọ yẹn. O tí ó ti mọ̀yàn nìyẹn. Ṣé ó ń gbọ́ mi? Ó ti mọ̀yàn nìyẹn. Ṣé ọ̀rọ̀ tó jókòó síbí? Ó dàbí bàbá fún mi ni mo ń fi wọ́n ṣeré rárá rárá. Understand? Tó wá ṣe wá mọ̀ mí yìí, tó yẹ ti mọ̀ mí yìí, wàá mọ̀ ọ̀rẹ́ mi, àwọn èèyàn pàtàkì tí máa introduce ẹ sí. Ṣé o mọ̀ Dr. Saheed Òṣùpá tó máa ń kọrin? Ọ̀rẹ́ mi ni, báyìí la ṣe wà, èmi àti Saheed Òṣùpá. Ṣé o mọ̀ Sule Adio Malaika KS1 tó náà máa ń kọrin? Pàdé mi ní bá ṣe wà rè. Right. Ṣé ọmọ Rẹ̀mí Àlùkò, Bàbá Bọ́sẹ̀, Igwe One, àjọdàgbà ni. Kò ń fi mí ṣeré, mò ń fi ṣeré rárá. Right. Àwọn èèyàn important people lèmi máa ń bá sọ̀rọ̀ ẹ̀, musicians, actors, ọmọràn kan bẹ́ẹ̀. Ìwọ náà wàá mọ̀ wọ́n, ṣùgbọ́n with time, ṣùgbọ́n ṣe jẹ́jẹ́ o, ó yẹ. Ẹ bàbá, ẹ bàbá, mo ní kí n sáré wá yọjú sí yín ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ má bínú, 300,000 lé bàbá.
Ẹ́n? Fire fire.
Bàbá o.
Kò ní bàjẹ́ fún ẹ.
Ẹ jẹ́ padà lọ tá máa kàn bọ́ọ̀sì mi ń dúró dè mí.
Àdúrà rẹ á gbà.
Láàárẹ̀ máa tún rí ẹ, easy, wàá gbà yìí.
Kò ní bàjẹ́ fún ẹ. O ṣeun. Ah.
Uncle, ẹ sọ pé Fire lórúkọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bá yín gbé wọlé sir.
Ẹ́n?
Ẹ jẹ́.
Ah. Má ṣe yọnu.
Fire.
Hello Sunday. Ọmọ ayé, mò ń gbọ́, mò ń gbọ́. Single 5 33 41. Ẹ wò, dákun, sọ kọ̀ǹfàmù ilé dáadáa o. Ọlọ́run ní bá yé ẹ jẹ́ o. Gbogbo èèyàn ti ń sọ pé ayé ń ṣe mí o. Owó iléèwé ọmọ lélẹ́yìí o. Ẹ gbọ́, ẹ bọ́ tí mo ní ó ṣe dájú náà nu sórí owó iléèwé skul ọmọ ni. Owó tìyàwó mi sì pọ̀ ju 35 ló dá. Ẹ èmi lè mú 13 kún sọ pé bí ò bá jẹ nísìnyí, gbogbo àwọn èèyàn tá a jọ ń rìn wọn láyé ń ṣe mí, ayé ń ṣe mí. Èmi sì mọ̀ pé ayé ń ṣe mí jọ́ mo bá jẹ ọ̀tíkọ̀tì ẹ̀ ni wọ́n mọ̀ pé ayé ò ṣe mí.
Bàbá. Kí lẹ̀yin jókòó ṣe ń bí?
Ẹ mo ń sọ, mo máa ń ṣe kínní. Báwo ni ǹjọ́ ọmọ wèrè kankan ládùúgbò yìí?
Wèrè. Wèrè sọnù ní fámìlì yín ni.
Gbogbo nọ́mbà tó máa yé fún mi ò jẹ. Wọn á ní tí yẹn bá gba nọ́mbà lọ́wọ́ wèrè wọn lọ́wọ́ kan ni. Sọ pé ìsìlẹ̀ ráyè jáde ẹnu bí làwọn.
Bàbá, ẹ wo gbogbo yẹn ò kàn mí. Àwọn àǹtí ti ṣe tán. Wọ́n dẹ̀ máa jáde ńsìn. So kẹ́ wá lọ sí gate.
Ah ah, bàbá, ṣé mo sọ fún yín pé mo jáde ni?
Ẹ ra mà.
Àbí kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé náà ni.
Bẹ́ẹ̀ ṣe máa gbọ̀n bí ewé jóbèlè nìyẹn. Tó bá jẹ́ owó lẹ fẹ́ gbà sí, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ ṣí gẹ̀ẹ́tì fún mi jọ. Ìwọ bá ń gbé kọ́kọ́rọ́.
Ikú my 12 o, wọ́n ti gòkè, wọ́n ti gbà sàlẹ̀ kó bá mówó.
Wàá gba yìí. Ó mọ tó ṣẹlẹ̀ tó bá bá mi kí Koko Zaria Sangasa gbogbo Òṣòdì.
Bóyá jẹ́ nìyẹn.
Sọ pé bàbá 12 ọmọ ẹ̀ náà ni, sọ pé òun ló ní kò kí òun náà ló fi mí jẹ.
Ó ti yí ẹ.
Súlẹ̀ Gùdẹ̀ ti gbogbo ìjọra, Súlẹ̀ Gùdẹ̀.
Bá mi kí Ayédáadé MC Olúùlù ọ̀gá wa gbogbo Òṣòdì wọn
Kí ló ń ṣe mọ́tò yìí? Ó fẹ́ máa ṣó tì mí ṣá.
Olúluwà!
bí yà tó bá ní Òṣòdì wa ní one àwọn ni bá mi kí wọn.
Ó ti yí ẹ, wọ́n ní ó ti yí ẹ.
Èwo làwọn eléyìí?
Ó gbìyànjú láti bá mi kí wọn.
Ọba gbogbo olù ẹ màmá ẹlẹ́dàá.
Ẹ ó ti wàá gba yìí.
Kí ló ń ṣe àwọn guys yìí? Ṣójoojúmọ́ mo fẹ́ máa fún wọn lówó ni?
Bá mi rántí kí Bush sọ pé bàbá Bush tó wà lè. Èmi ti mọ̀ tẹ́lẹ̀, Sule na yam Bush gbogbo Òṣòdì ni mo ní kó bá mi kí àwọn náà, ọ̀gá àga ni wọ́n. Ẹ wá, ọmọdé olówó wà ń bẹ̀ tí Kétu àwẹ̀dá ńkọ́, ó wà wàá sóríire ẹlẹ́bìjọ àti nábírí, bá mi kí àwọn náà.
Ìyá yẹn gangan wí máa jẹ́ ni àwa mú ẹ ìwọ láfúnni ló jẹ máa wò bí aṣọ ìbúra fẹ́ni tí ò ní ìdùnnú fáwọn tó ń banújẹ́ transformer fáwọn tó ń nẹ́fà ọ̀tọ̀ fáwọn tó ń gbẹ̀ngbẹ̀ bóyá máa jẹ́ nìyẹn yan gúdẹ̀ tì.
Jọ́tò ọlọ́mọ bá ẹ sọ̀rọ̀ létà, mo fẹ́ gba nǹkan ayọ̀ mi ń bí, nǹkan ayọ̀ yọ̀dẹ̀ gbọ́dọ̀ fò mí irú só ti gbọ́. Kó wèrè lọ, mo fẹ́ gba owó owó owó. Ẹ wo ẹni kó bá wa kó nǹkan wa kó má jẹ́ kó pẹ́.
Ó máa ṣe bóyá máa ṣe.
Mo mú fún wọn kíákíá, ṣó gbọ́, mò ń kánjú. Ẹ dáhùn.
Small but mighty yẹn náà ní kékeré.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀sẹ̀ fi kí ni yẹn mú mi náà, ẹni kò sí náà.
Wà wà wà, kí ló ṣe ẹ? Wáyà wà, kí ló ṣe ẹ?
Bí báàgì mi mú dáadáa o.
Wà, kí ló ṣe ẹ?
Mi ò lè wáyà, kí ló dé náà? Ṣọ́bí ṣọ́bí mẹ́ja fún yín ni. Ṣé mo jẹ́ Father Christmas ni? Ẹ ẹgbẹ́ olówó mi láti ṣe púpọ̀ lánàá. Ṣé tó mo fẹ́ máa fún lọ́wọ́ ni?
So òun fọ́ ẹ̀sà tó sọ pé mò ń pọ́n ẹ lé ìwọ náà ń fọ́ ẹ̀sà òun sọ wà nílò yàtà bí abóyìnbàdé ni.
Ó ní sóríire.
Ìwọ kò ní sóríire.
Ó fẹ́ bá pa ọba jẹ́.
Ẹ máa gbà mí o, olórí burúkú ara ọmọ ṣe máa dá lúwẹ̀ dúró nìyẹn. Mo fún olówó last week, mo fún olówó lánàá, pẹ̀lú ìná tún ìdàmúdó léde wọn làwọn fẹ́ gbowó. Ṣé mo ṣiṣẹ́ Central Bank ní àbí mo ṣiṣẹ́ celebrity?
Ẹ wò, ẹ filẹ̀, ẹ filẹ̀, ó fẹ́ dá sí i. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ̀ wọ ìwọ fẹ́ toast òun àbí kóun lè bá àgbà fún wọn, torí ẹ̀ ló fẹ́ bá wa san sọ owó táwa ń gbà, owó kọ́mọ́ má kú, kọ́mọ́ lè yè, owó kọ́mọ́ lè rí nǹkan tìbẹ́nu, kọ́mọ́ dẹ̀ lè délé láyọ̀, àti pé bóun ṣe ń lọ re tó ń bọ̀ re yẹn kó lè máa rí gbígbà kọjá, ká má lọ gbégi dáná fún ó padà alágbèdá nìyẹn o, tí ó bá ti fọ́ wa lọ tó bá wa mú sí káwa bù sára ká lè máa lọ.
Ṣé ẹ tajà fún ni àbí báwo?
Mi ò mọ yálàyà wọn rí.
Wà, kí ló ṣe ẹ? Máa ní sùúrù o, ò lẹ́lẹ́dàá tó lè fi léèrè ni.
Gbogbo tí mo tún ara ti ṣàlàyé fún ẹni pé.
Ó dà ìgbórí ẹ ti yí. Ìwọ ló lọ́ fi irin gáàsì mílíọ̀nù lọ́wọ́ ara ẹ̀ balẹ̀ àbí.
Ìgbà tó ní mo máa jẹ́ sábàjì lọ́wọ́ wine up, wine up, àwọn olórí burúkú.
Mo ti wá rí i pé ó dà pé tá à ń sọ fẹ́ yí ẹ. Tó bá ti rí i pé kò sí change yẹn ńlẹ̀, ó dà pé o understand, torí pé kò sí nǹkan kan ńlẹ̀ tó fẹ́ fà wá, ó máa dà kó fetí ọ̀pọ̀lọ̀ kó ṣe front door kó lè mérí.
Ó gbọ́dọ̀ bí ó ti yẹ, tó bá dẹ̀ jẹ́ pé ibi tó ti ń bọ̀ ni kó padà sí.
Mo ti wá gẹ̀tẹ̀. So ẹ̀yin guys yẹn lẹ́ ń terrorize àdúgbò àbí?
Mo ti rí i pé olórí burúkú ni ẹ. O ṣetán láti gbọ́rọ̀, tá a bá kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ọmọ máa ń gbọ́ ni. Bọ̀ àìgbọ́rọ̀ ẹ̀yẹ ó máa kó bá ẹ sínsìn, ó yá eré eré lẹ̀ nísinsìnyí.
Jẹ́ kó mọ̀.
Ọmọ ga ó yà kú sófin. Ọmọ ga kú sófin.
Ẹ̀hẹ́n, ó dàbẹ̀ yẹ.
Wà, kí ló.
Ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ̀.
Eléṣù ni wọ́n wọlé wọlé ọdún ti bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ wọ̀.
Ọba fún yà ẹ̀. Ọ̀yá bọ́lá ní burúkú ni.
Ẹ kú jókòó sá. Àǹtí ní kí n béèrè pé kí lẹ máa jẹ.
Mo wà okay for now.
Ẹ ṣé ọ̀sà.
Thank you. Madam,
Ṣé wàá pa?
Àlàáfíà ni.
Ẹ kú ìjókòó.
Ẹ ra wa. Ẹ ṣé.
Kí ló dé, ẹ jẹun ni?
Ẹ má worry, eléyìí náà ó ti wà okay. I'm okay.
Ah, okay. Ẹ wò, ẹ ṣé ọjọ́ o. Mo really appreciate ẹ ni. Ah, ọpẹ́lọpẹ́ yín lára mi. Àwọn boys yẹn, nǹkan tí wọ́n bá fi ojú mi rí níjọ́ yẹn. Ṣé rí gbogbo ṣàkárá tí mò ń ṣe yẹn? Ṣàkárá olóje lásán ni. Ẹ wọ́n wò wọ́n á terrorize life mi níjọ́ yẹn, but mo dúpẹ́ lọ́wọ́ yín.
But báwo làwọn guys yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ náà?
Ọ̀ kò má ṣèmi nìkan ló ń ṣe fún. Bó ṣe máa ń ṣe fún everybody nìyẹn.
Tó dẹ̀ máa máa gbowó everyday lọ́wọ́ everybody. Àdẹ̀mọ̀ nǹkan tó dé, àmọ́ nǹkan tá tiẹ̀ máa ṣe sí.
Okay. But ẹ inform àwọn authorities ni.
Authority. Àwọn ọlọ́pàá pẹ̀lẹ́ sọ yẹn.
Àwọn authorities, àwọn ọlọ́pàá.
Ní kí ni? Àwọn ọlọ́pàá. Ọ̀ ẹ wo, àìmọye ìgbà tá ti lọ report. Ṣé rọ́rọ̀ àwọn yẹn kí n ṣe rárá fi sẹ́nu kó dákẹ́ ni.
This is absurd.
Ẹ wo, mo need help yín. Mo máa fẹ́ kẹ́ máa wà láround mi gbogbo gbà. Torí àwọn guys yẹn, wọ́n kúkú lè padà wá kó tún wá máa fìtìná tí life mi ń bí báyìí. Ẹ mi mind o, bó tiẹ̀ jẹ́ pé kẹ́ tiẹ̀ jẹ́ bí bodyguard fún mi. Tó bá jẹ́ pé kí n sanwó, kò sí problem, màá sanwó iyekíye tẹ́ bá fẹ́ gbà, màá san.
Ẹ ń sọ bíi security àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan ẹ má worry. Ṣé ẹ rí nípa ti security yẹn? Mo promise pé mi ní máa jìnnà sí yín. Ṣé ẹ ti gbọ́?
Okay. But ẹ ṣì máa jẹun o. Torí èmi ò mọ àlejò yín tẹ́ fẹ́ wálé ní for the first time tẹ́ máa wá sínú ilé mi, ẹ wá lẹ́ẹ̀ ní jẹun kẹ́ tó lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣì wà okay ni. Mo appreciate yín gan. Thank you very much.
Ẹ máa jẹun torí ẹ kò síbi tẹ́ nǹkan jù lọ rárá. Wọnú ọlá.
Ẹ Láre, ìyá, gbogbo ohun tí bá fẹ́ sọ ẹ tètè sọ pápápá. Ṣé pé mo ti múra ọ́fíìsì, mo dẹ̀ ti ń late.
Uncle, ẹ má bínú. Ṣé ẹ rí àtàlẹ́ àná ló yẹ kí n ti pè yín sí àkíyèsí. But nígbà tẹ́ máa wọlé lálẹ́ àná, ó pẹ́ kẹ́ tó wọlé, ó dẹ̀ tún ti rẹra. So òun mo ṣe ní pé ká sáré sọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ọsọ pọ́npọ́n. Àwọn boys kan ní àdúgbò yìí bó ṣe ń ṣe kò dáa rárá. Ìwà tó ń wù, ìwà olè alọ́nilọ́wọ́gbà. So irú nǹkan báyìí, ńṣe ló dẹ̀ á máa tarnish image yín. Ṣé ẹ pé yín ní DPO of this community? And kọ́dẹ̀ tó ba orúkọ family wa jẹ́ kó má lọ affect òun mo ṣe ní pé kí n pè yín sí àkíyèsí yẹn sà. Ká ba lè wá nǹkan tá a máa ṣe sí nípa security.
I see, I see, I see. Ẹ sori lórí ohun tó sọ yẹn, gbogbo ẹ̀ ló yé mi. A máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. O ti gbọ́? Àwọn ọmọ bá ṣe máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Bàbá ọkọ mi, ṣé rí àwọn boys tẹ́ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí? Kò sí nǹkan kan tó ń fẹ́ ṣe fún anybody. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Táwọn bá ní kán gba security, kò sádùúgbò tí ò sí, everywhere ló wà. Àwọn gbogbo ní security ara wọn. Kéde máa wo àtìgbà náà ti wà ládùúgbò yìí, kò sí nǹkan kan bí olè, olè wá jà wá.
Wọ́n yá ìyá ìyá, it's okay. Gbogbo ohun tó sọ yé mi, ohun tó sọ yé mi. A máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Bàbá ọkọ mi, ṣé torí ẹ̀ lẹ ṣe pé àti daddy ní pé ìjayà báyìí?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ti ẹ̀ rí nǹkan tí mo ti ẹ̀ ń sọ nípa uncle?
Kí ló ṣe ẹ lára? Nǹkan tẹ́mi ṣàfẹ́ sọ ni pé mi ò fẹ́ ká jà. Ṣó ti yí ẹ? So irú bó ṣe wà ní Dubai tó ní kó bóun send owó yẹn pé òun ní little cash, ò bá sì try kó send ẹ sí. Ó dẹ̀ mọ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, àjọ ń kóra wá rìn, àjọ ń yí mọ́ra wọn ni. So mi ò fẹ́ káwọn èèyàn máa rí àárín wa unnecessarily. And of course, sometimes tí ìwọ náà bá lọ rajà, o lè need irú help bẹ́ẹ̀ yẹn. Mi ì dẹ̀ ní fẹ́ kémi má dá ẹ lóhùn, kóun náà má dá ẹ lóhùn. Lára, má bínú, ṣó ti gbọ́.
Ó ń bínú. Jẹ́ kó bínú. Béèrè lọ́wọ́ ẹ̀. The last time to travel tó lóun ní ìdòwò. Èmi ni mo mọ bí mo ṣe sáré sọ̀tún kí tó rí owó náà fún. Béèrè pé báwo ló tó dá owó náà padà fún mi. Wò ó, ikú mú ọ̀tún mi fẹ́ bọ́ sí sọ́ọ̀sì kó tó fún mi. Ẹ́ ó wá ní pé kí n ya lówó. Ó wá pè mí kí n yẹ̀ òun lówó, màá tún wá kówó lé lọ́wọ́. Àṣé mo gọ̀ ni?
Ṣé mo ṣáà dá padà? Àbí mi ò dá padà ni? Wọ́n náà ṣàmọ̀rọ̀ ọjà kó táwa tayà tán ànírówó kó jọ. Pẹ̀lẹ́ o máa ṣe iye olówó.
Ó ti da, ẹ̀yin méjèèjì ẹ má jà. Èmi ò lè wà láàárín yín kẹ́ máa jà, kò possible. Ó yá, ṣẹwà, bí ọ̀rẹ́ ẹ̀ kó má bínú. Ó yá.
Má bínú o.
Mi ò bínú.
Ah, daddy ló ń pè mí. Hello daddy. Ṣé wàá pa? Ẹ̀yin kàn ń dá gbádùn lọ́rùn ni. Daddy, ẹ mọ nǹkan tèmi ń fèsì ń bíbá yìí o. Ó ti sú mi o. Ibi báyìí ti sú mi. Ẹ wo àti ẹ̀ ń rí mú mi rárá rárá ni. Ọ̀rọ̀ àwọn boys àdúgbò yìí ti sú mi daddy. Èló ní nǹkan tá à ń ta, èló lèrè tá à ń rí lórí ọjà? Wọ́n kọ̀ wá, wọ́n wá láàárọ̀, wọ́n wá gbowó, wọ́n wá lọ́sàn-án, wọ́n wá gbowó. Àwọn kan náà máa tún wá nírọ̀lẹ́, wọ́n tún láwọn fẹ́ wá gbowó ìrọ̀lẹ́. Ó ti sú mi náà. Ah, kéyàwó nǹkan ṣe sí ni yóò ti sú èmi. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ti ṣọ́ọ̀bù pa ni. Ah, èyí náà kúkú mọ̀ mí, mi ò lẹ́mìí wàhálà báyìí.
Daddy, ọ̀tọ̀ ní nǹkan tí mò ń bá yín sọ, ìwọ tún lọ̀rọ̀ wedding. Ẹ́ mo sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ jẹ́ kí èmi náà relocate sí America. Màá ní kọ́kọ́ mi máa bọ̀, á dẹ̀ wá ṣe wedding wa lọ́hùn, àbí wọ́n ṣe wedding lamẹ́ríkà ni? Ó dáa, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Àwọn méjì náà wà níbí báyìí, ẹ̀yin náà kúkú mọ̀ pọ́ rẹ̀ ò kì í yọ̀ rẹ̀. Daddy ní kí n máa kí n yó.
Àwa náà ń kí yín o.
Ok, daddy. Ẹ̀wọ̀, ẹ má gbàgbé nǹkan tí mo ní kẹ́ bá mi rà bọ̀ wọn.
Àtàwa náà.
I love you too. All right, sir.
Bọ́ṣẹ́ wà ó fọ́n níṣà. Ṣé ọ̀rọ̀ àwọn tout àdúgbò yìí ló tún sọ fún daddy lórí fóònù? Ah, ó lè handle wọn now. Like the other time tí mò ń bọ̀, tí mò ń drive bọ̀, bí kan ni wọ́n ṣe ó ṣáà ní kí n dúró, kí n dúró. Ǹjẹ́ kí ló fẹ́ kémi fáwọn olówó àwọn ọmọ àdúgbò? Mo ní èmi ó wojú èmi ni, èmi ò lè sán ọmọ gbogbo lèmi fúnra mi. Ó ní ẹ kémi fi yẹn owó àmú ọ̀rẹ́ ṣẹ wà ní mí, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ ká sọ́dẹ̀ ṣù. Ó ní ẹ kíní kan, mo ní ọ̀gbẹ́ni tó bá kúrò máa gbá ẹ sí kọ́tà, wọ́n máa máa ṣàìnú kọ́tà ni ó wá fẹjọ́ wọn sùn daddy. At worst wàá pọ́ ọlọ́pàá fún wọn.
Kí ló sì rí? Tọkọ mo kọ́kọ́ já lọ ní máa ní kí n sẹ́yà kí n kàn kí ọ̀rẹ́ mi bá láwọn boys yìí, wọ́n dúró ti aláàrú lọ́rùn báyìí ni báwọn agbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n béèrè pé ẹjọ́ o, ṣé orí tó fi ru ẹrù ni ẹ fẹ́ gbowó ẹ̀ ní àbílẹ̀ tó fẹ́ já sí ní ti yín nu méjì mẹ́n? Wọ́n gbowó lọ́wọ́ aláàrú yẹn lọ́jọ́ yẹn o. Ah, òun try ládùúgbò ẹ̀.
Bó ṣe wà, when next tó bá ti wá disturb ẹ pé mi tábà tí ẹ lè deal pẹ̀lú wọn torí pa jóbìnrin, máa pọ́ ọlọ́pàá sí wọn.
Ọlọ́pàá, ọlọ́pàá ni ìwọ sọ. Sórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn ò tiẹ̀ yé mi rárá mọ́. Gbogbo ìgbà tí mo ti bá ti lọ ní mo fẹ́ lọ fẹjọ́ wọn sùn ní police station báyìí, máa rí wọn ní tó máa wà ní police station pẹ̀lú wọn. Kò tiẹ̀ ó sú èmi, ó sú mi.
Ibi ò lè gbọ́ àdúgbò yìí.
Ẹ mò ń gbọ́ ẹ filẹ̀. Èèyàn àwẹ̀dá charity gbogbo Kétu filẹ̀. Ẹ èèyàn akímọ̀mọdé olówó náà ní Kétu filẹ̀.
Ọlọ́run èèyàn Sangasa.
Àti wálé olómi.
Filẹ̀. Èèyàn bẹbẹ tó ń ṣe tíátà. Ẹ bẹbẹ ní Kòròdú, ọmọ mi náà ni. Èèyàn náà bírí Jamiu gbogbo Kòròdú. Èèyàn mi náà ni àjọ wà ní. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ o fẹ́ ṣe launching, o fẹ́ launch film ẹ. Ìgbà wo? Ẹ kò sí wèrè, kò sí wèrè, kò sí wèrè, kò sílùú táwa yóò lè wọ̀. Anywhere táwa bá ti lọ bá hóòmù ni a máa wà, a máa wà. Ẹ ta ló fẹ́ play, ta ló máa kọrin? Yéè! Paso.
Ilẹ̀
Pàgàlagbà ọ̀gá lé sọmọ náà.
Ọ̀gá ìjọba. Ọ̀gá wa kò sí bí mo káwọ́ o.
Àtàṣẹ àtàgbára ó ní wí lọ́mọlé, ṣùgbọ́n lọ́dọ̀ wa.
Lọ́dọ̀ fáyà.
No, lọ́dọ̀ wa ń bí lọ́dọ̀ fáyà ni ó ní.
Ọlọ́run kò sọ wọn náà. Ta ló fẹ́ yiri ẹ wò?
Paso àjọ ń lọ sílé aṣẹ́wó ni. Àwọn mọ̀ ó dáyọ̀ mọ̀. Èèyàn mi ni Paso, kò sí wèrè, a máa wá. Ẹ á wà ń base. Ẹ gbá nkàrà wa. Ẹ mo ní tíátà, ẹ máa ṣe sùúrù o. Ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ṣé o ń gbọ́ mi? Wọ́n pé títí tíátà ni ẹ act ẹ ní àwa gangan ni actor àtàwa ń gbòòrò. Ẹ sọ fọmọ Ìgbò tó máa ń ṣe fíìmù ẹ kó káṣán lẹ̀ o. Ọmọ Ìgbò yẹn kí lórúkọ wèrè ẹ? Kevin àbí kí lẹ́ ń pè? Ẹni kó fara balẹ̀ o. Ẹ àwa gangan l'actor o. Ẹ ṣáà mọ̀. Ẹ máa gbá nkàrà bọ̀, kò ní bàjẹ́. Ẹ ṣe eré. Gbáyìí gbáyìí gbáyìí.
Àmọ̀rí làwà. Ẹni tó bá lòun ò rí wa, wa kò róní tọ̀hún.
Fílẹ̀.
Kò sẹ́ni tó kọrin tí ó kì ẹ́, ọlọ́ òbí gan kì ẹ́, òbí sọ pé fa fa fáyà fáyà kí panápaná tó dé.
Tí bá bínú lásán máa pọná lẹ́nu bíi dragon.
Tọ́gà bá ti pàṣẹ, omi inú òkun lè gbẹ o. Ọlọ́run bá ń gbọ́.
Fáyà tó fáyà.
Ẹ filẹ̀ bàbá àgbàlagbà. Fáyà irúmọlẹ̀ ńlá. Olóyè kò ní bàjẹ́ fún ẹ. Àgbàwo tó gasta kò sọ́mọ náà. Ó yà yàrá ìyá yẹn kàn lọ bẹ́ẹ̀ lásán. Ẹ lọ bẹ́ẹ̀ kẹ́ lọ ṣe é bó lórí burúkú. Babaláyé tó lórúkà tó yẹ kí nìyẹn tó fọwọ́ méjì òlókè.
Àwa ta kọ́lé tí ò ní foundation.
Àlàyé wọ́n mọ̀ pé sìmẹ́ǹtì tó yí láláyé ń lò ó bóyá máa jẹ́ nìyẹn.
Àwọn ò ṣe foundation akọ̀kọ́lé ilé dẹ̀ dúró.
Kó dẹ́ wo.
Kò ní da fúnlé yẹn tó bá wó.
Filẹ̀.
Ilé tàkùn adé lọ́jọ́ kejì adẹ̀rí yọ̀ ti kùn.
Filẹ̀. Àwọn eléyìí rú mọ́lẹ̀.
Àǹjọ̀nú lèmi bá ṣiṣẹ́. Èmi fáyà.
Fáyà.
Àǹjọ̀nú ni mí.
Ẹ jẹ́ kọ́ yẹ kí ni. Kọ́kàn lọ ṣe kí ni kọ́kàn lọ bẹ́ lásán. Àmọ́ má ṣì dé bẹ́ẹ̀ báyìí.
Sábàyà ló ń kí.
Ikú rẹ̀, àrùn rẹ̀, ìgbóná rẹ̀, ikú rẹ̀, ìwé lẹ fẹ́ mú bẹ̀. Ó yẹ kàn lọ bẹ́ ládùúgbò iná lásán. Mo fọ́ lọ́wọ́ bá ṣẹlẹ̀ rí arámọ́kà ló máa pààyà yín bí tí fáyà wà. Ọlọ́run ṣàfáyà yé.
Mo fẹ́ sọ fún gbogbo eléyìí, èmi fáyà, èmi mo lé Ebola. Ebola gbọ́ lásán pé fáyà wà nù lu yóò sá lọ ni. Ebola àti bámu máa gbá etí ẹ̀.
Ṣé o mọ̀ ni? Ilẹ̀ fáyà ọgbà yìí ń tí Ọlọ́run bá tóbi sí gbogbo ẹ̀ jóná o.
Àgáyé.
O dáná sí rárá, ó hó ṣọṣọ.
Ọ̀dọ́wù.
Ẹ wò sẹ́ra àwọn eléyìí tí wọ́n bá tóbi sí ó máa jóná o. Ọlọ́run bá ń gbọ́. Kán má tó àwọn mẹ́ta kan gbẹ̀yọ̀ kan dúró báyìí. Omi tó wà lórí ẹ̀ máa máa dún ni ṣọṣọṣọ. Ṣé kò yé yín ni? Ẹ lẹ́yìn ìgbà tá a ti rí táwọn ọmọ tí ò dá ń gbòòrò, àwọn ọmọ tán ti wà ń bẹ̀ tán ti wù kí. Táwa dẹ̀ wò pé àwa ti da tó da tó da sára, tára ti kún fọ́fọ́. Àwọn ọmọ tó wá wà mẹ́ẹ̀ tán ti lọ fọbẹ̀ fọbẹ̀ kalẹ̀. Ẹ ṣe káwa tá lè yabẹ̀ yabẹ̀ káwa kan lù gbòòrò ká dẹ̀ mú fún wọn. Ha ha ha. Ìyẹn tó kọ́ àbá ẹ pàṣẹ.
Ee, ṣe gbọ́ mi, ẹ gbọ́ mi, mo wá pé gbogbo yín ti wà, ẹ ti dà nǹkan sára, mo mọ̀ ibi tó bá wọn ní kẹtọ̀ sí ẹ tọ́ kiri.
But baby, kò dá o. Àlejò náà ti ń dùn ẹnu, ìwọ náà dùn mí nú, kò bá jẹ́ nǹkan náà.
Dùn inú báwo? Mo ní birthday gift ló máa kọ́ fún mi náà.
Ọ̀, but baby, agreement wa kọ́ nìyẹn. O ní after àná, wàá jẹ́ kí n débẹ̀ and story ló ń sọ ń sìn.
No. Wàá kọ́ fún mi ní birthday gift mi náà.
But àná àwọn boutique náà nǹkan tá a jọ sí kọ́ nìyẹn.
Èló ló wá ná? Just 25,000 naira yẹn ló sọ pé ó náwó. Ṣé kò ń ṣó lè mi lọ fi fún wa?
Ìwọ mọ̀ pé gbogbo àwọn ọmọ tán ti lẹ́yìn lẹ́yìn, gbogbo wọn mo ti jẹ sẹ́yìn sẹ́yìn nígbà tí mo lọ sí ìlú sẹ́yìn.
Bóyá máa jẹ́ nìyẹn, ọmọ fáyà orí
ẹ̀ èyẹ ti gbòòrò gbàgbé.
Àwọn olóògbé bọ́lá mẹ́ ẹ bẹ̀rẹ̀ ẹgbẹ́ bọ́ yín ẹ̀yin wò lé.
Ẹ bọ́ kùrọ̀jọ́ ẹ ní kúdà.
Kò ní wọ́n ṣá, kí ló ń wá lórí tàbí? Wá bí kí ló ṣe ẹ? Kí ló ṣe ibo lẹ́nu? Àbúrò ṣì ní ọba my 12 ó mọ́mọ́ ilẹ̀ yìí ni.
Mo mọ, mo rí pé ó pupa tí mo mọ̀ lára ẹ̀ ni.
Ìwọ ṣé dúró náà, ọbẹ̀ lọ pé ó mọ̀ mi ní mọ́. Ọmọ ilẹ̀ tí mo sọ fún ọmọ ilẹ̀ aṣẹ́wó tí mo gbé ní club. Àbóṣe èrè ni ọmọ tí mo sọ fún ẹ gbogbo mi sá lọ. Kókó bójú ẹ̀yìn sí mi, góòdì mi, àgọ́ mi, wọ́n lẹ́tì mi kókó gbogbo ẹ̀. Ọmọ ilẹ̀ rẹ̀ tí mo gbé ní club tó ti mọ́jú.
Kókó góòdì ni.
Ọrùn rẹ̀ tó tọ́ mi. Àbúrò burúkú ni ẹni, ó ṣe rẹ̀ ni.
Obìnrin ni mi, ẹ má rọ fún mi.
Ọlọ́mọ kan tiẹ̀ jẹ́ wẹ̀rẹ̀ ní ẹni.
Ẹ wojú mi dáadáa, kò ń ṣe mi, ẹ wo, ẹ wo mi.
Ní sùúrù tí bá tiẹ̀ mọ́ sí yó, ìyá mi pé kójú mi fọ́ ni.
Ṣẹ́rí eléyìí kò dé club ìlàjà, as a matter of fact, she's a virgin. Ẹ méjì méjì lọ́lọ́ ń da yàn, kò pọ́sì. Ẹ wojú ẹ̀ dáadáa, ẹ bó ṣe dúró ni òun kọ́.
Bẹ́ẹ̀ni ẹ̀sọ́ ọlọ́dún bàbá jí ẹ̀jẹ̀ níbi ayé àwọn tó ra fáírẹ́sì fíìmù Yorùbá. Wèrè ní ẹni.
Wo ṣọ́ra tó wo ìtọ́ bá mọ tí tó dẹ̀ fagbó lójú ẹ̀ máa ń kílẹ̀ ó dà mọ̀.
Á dá lóhùn. Níta ni irun tó ṣe lọ́jọ́ náà lọ́hùn rèé, ṣé o gbogbo fọ́ lójú ni.
Ẹ̀gbọ́n, kò lè kò pọ́sibú kò Ẹ ó dàbẹ̀ yín jẹ́ kí n
Ẹ ló ṣé kí n bá yín dá sí? Ṣé kí n dá sí? Kí n bá yín sẹ́ẹ̀tù àbó lórí burúkú ni ẹ̀yìn. Ìwọ ó farabalẹ̀, ìgboro gbé ẹ̀sùn rẹ̀ kówó ìgboro. Ó wá kówó ìgboro tó ìwọ sáwọ̀ ìgboro lọ, ìgboro tí wàá mú ẹnu ìgboro sí.
Kò mọ́ gbòòrò. Ẹ̀gbọ́n.
Ìgboro kí ló máa ṣe?
Ayé ẹ̀ tí wàá bàjẹ́ sí. Agbẹnigbẹ́ni sọ̀hún. O ti wá gbowó ìgboro sí, ìgboro náà ti mú wa. Ìyá ẹ̀ máa wá gbé ẹ wọnú ìgboro lọ, màá lọ fún ẹ nìkan ìgboro. Ó yá bàbá yìí.
Kílódé, kílódé, kílódé?
Ọlọ́pàá bá yẹ ẹ lọ. Ó ṣe èrè ayé wa.
Méjì méjì lọ́lọ́ dá yọ̀ òun kọ́ wọ́n kà lè jọ ara wọn. Ẹ̀gbọ́n ìfẹ́ mi, kò lè tó òun, kò tó òun, kò tó òun níta. Ẹ̀gbọ́n ti fẹ́ sẹ́tù mi, ti fẹ́ sẹ́tù sí mi, ti fẹ́ sẹ́tù kan nìyẹn. Ẹ̀gbọ́n yẹ, wọ́n lè gún yàn kó. Ìfẹ́, ìfẹ́, ah, ah, mo dáràn, mo dáràn, wá sí mi, mo dáràn. Ọ̀sẹ̀ tó wà ní ó yẹ gbẹ́sẹ̀ lẹ̀.
Anybody nínú ilé yìí, ẹ jáde síta.
Ó yá, ọ́fíìsà, ó yẹ wọlé.
Anybody in this building, ẹ jáde. Ọlọ́pàá ti surround everywhere now.
Kàtókà tírì, ẹ jáde.
One, two.
Mo ní ike, ìfẹ́ mi. Mo ní ike. Ó yá, ó yá, wọlé mú wọn.
Ti sá lọ.
Sá lọ.
Sir, kò sí nǹkan bẹ́ẹ̀ sir.
Nobody.
Mo dáràn, mo dáràn. Ó yá, do something.
Oh, that those notorious guys, oh, that one man.
Mo dá wọn mọ̀. Ìkan gùn báyìí, ó dàbí sketch. Ó gbélé ní alágbè Mile 12. Ìkejì kan kúrú, ó kàn kúrú sọ́mà o. Mo dá wọn mọ̀, tí má rí wọn, mo dá wọn mọ̀.
Okay, kúrú somehow, somehow. You know what will happen now?
Anywhere tó bá ti rí wọn, kó jẹ́ next year, you just try to hold him up, give us a call, we will be there immediately.
Ìyàwó ẹ̀ ni. Ìyàwó mi ni, my girlfriend.
Ṣùgbọ́n sọ pé o dá àwọn guys ẹ̀wọ̀n dáadáa.
Mo dá wọn mọ̀.
Tó bá ti rí wọn, wọ́n so pè wá, àdá ẹ lóhùn.
Ọlọ́pàá, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Get them anywhere. Call us.
Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí. Ọlọ́wọ́ ẹ̀ mọṣẹ́. You are not professional. Kí mo wá pè yín fún tí mi ò dúró kí n jà fúnra mi. You are not professional, ẹ ní conscience. Useless people. How far?
Kí ló ṣe fún ẹ?
Wọ́n dé bẹ́ẹ̀.
Wọ́n dé bẹ́ẹ̀.
Na God do it. No, na God do it. Òṣòwò náà. Wọ́n débẹ̀.
Wọ́n débẹ̀, wọ́n pẹ́.
Wọ́n débẹ̀. Wọ́n débẹ̀.
Ṣé can àbí bottle?
Can. À ṣé kò sí nylon?
Ṣé bẹ́ẹ̀ fẹ́ mú bíbá yìí ni?
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tí wọ́n bá fẹ́ rajà bíbá ní fẹ́ fi sínú nylon fún Ah.
Ẹ máa
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán, kí lẹ fẹ́?
Èló ni Motex?
23 ni mà.
Star ńkọ́?
27 ni ẹ mà.
Really? Oh, bottle water yẹn kọ́?
450. Àwọn ètò àwájú yẹn 350.
Ọ̀rẹ́ mi, kí mo sọ fún ọjà àwọn òun bíbà very cheap.
Mo kú sọ bẹ́ẹ̀ o. Àǹtí, ẹ jọ̀ọ́, máa ní tó pack márùn-ún fún malt and then Star pack márùn-ún náà máa wà okay.
Kò sí problem ma. Ìgbà wo lẹ máa ní ìdẹ?
Ah, ìrọ̀lẹ́ yìí náà la máa padà wá nírọ̀lẹ́.
Kò sí problem tẹ́ bá ti wá.
Ẹ má worry, máa dín yín lówó tẹ́ bá ti wá.
Kò sí kúrò, máa wá madam. Ẹ ṣe mà. Okay ma, ó dà wọ̀ ma.
Ó dà wọ̀. Mama expect yín.
Aláyé bọ̀bọ̀ wèrè ọ̀bọ níta pàǹdò tí mo máa sọ pé ó máa ń disturb wọn ìdílé náà.
Bọ̀bọ̀ ní Jackson, bàbá bọ̀bọ̀ ìlà sọ wípé kò jẹ́ ká rí mú mi o, táwa bá fẹ́ gba nǹkan báyìí o ló máa ń di ọwọ́ wa mú pé láíláí àlè rí gbà.
Ìgboro. Bọ̀bọ̀ náà rè.
Ọlọ́run bá gbọ́.
Ìgboro. Ọba my 12.
Tuale.
Ẹ máa wọ̀ rí ẹ lọ síbẹ̀ yẹn kẹ́ lọ gbowó wa kò ní dẹ́mọ̀.
Ẹ̀dẹ̀ ṣọ́ pé ọmọ yóò ní fọ́ọ̀mù.
Ìgboro, ẹ lọ gbowó wa.
Ẹ wo ìgboro, jẹ́ ká tẹ̀ lọ́rọ̀ àgbà, jẹ́ ká wá tiẹ̀ lálọ́ yìí náà ká dẹ̀ lálọ́ dé.
Sí wèrè ń bẹ̀.
Rébà.
Àwọn agbẹ̀tọ̀ wa ni.
Ìwà máa dán sí ni ọmọ gbogbo àjò ọmọ tuntun.
Ìyẹn lẹ ọdún ti bẹ̀rẹ̀ wèrè ẹ, ọmọdé náà bá nǹkan kan ṣe ń bí ìyẹn kan ló ṣe ọjọ́.
Mo ní kí n gbọ́dọ̀ bàbá aláwọ̀ lé ní ọ̀gá ńlá.
Irọ́ ẹ fi ₦1,000 náà sí i.
Sílẹ̀ àwọn àdán àtàjèrè ní o, àtàgbà ní.
Owó kí ló wá gbà yẹn?
Owó kalẹ̀ nísìnyí ni ká dẹ̀ lè tajà wa nírọ̀rùn.
Ace. Ẹ wá mi báyìí. Iṣẹ́ rí ọjọ́ tí n bá tún rí ẹ̀yin méjì níbí báyìí. Tẹ́ ẹ bá ti rí iṣẹ́ tẹ́ máa ṣe, kẹ́ ẹ lọ wá iṣẹ́ gidi ṣe.
Àwa.
Ẹ gẹ́ra kúrò mi báyìí.
Àṣẹ.
Àtàgbára ó fẹ́ di bìbì lọ́dọ̀ ẹ̀ láìsọ mọ́lẹ̀ àbọ̀dọ̀ fáyà àbígbé.
Jẹ́ ká lọ náà.
Ẹ má fọ mi drink o. Nǹkan tó ṣe yìí wàhálà ni, tó bá máa padà wá ń sìn pẹ̀lú ìgbóná ni, èmi ò fẹ́ wàhálà o, tó dẹ̀ mo ṣe rọra fún ọ lówó yẹn.
Aláyé.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run, èmi ò lè take irú shit by me.
Àbọ̀lọ́sì ni bàbá yìí lẹ́yìn ìgbà tá a gbowó tán aláyé bàbá yìí lè pè wá padà jà ó ní káwọn má wá sí ìbàyìí mọ́ jọlẹ́ burúkú níyà ẹ̀yìn.
Ẹ wo ẹ̀yin tí mo tèmi aláyé o, sáfáyà mo kàn ní kí wọ́n á dágbére fún yín tí mo ṣe máa ṣe mí ní pẹ́ dé.
Hey, ọba my 12.
Bàbá.
Má lọ síbi kankan. Ẹ má worry. Ẹ má worry nípa ìgboro.
Ah, èmi gbòòrò.
Àbúrò ìburúkú ni ọba ìṣá. Ṣé ọba yóò mọ̀ pé pọ́ǹpù ló fi máa pa ọmọ tí ò kí ń gbọ́rọ̀ ni?
Ẹni mímọ̀ mi nìyẹn filẹ̀.
So ẹ̀rọ ọba ló fi ṣu ọba jẹ.
Ọba máa twelve mo ní kẹ́ filẹ̀. Mo mọ nǹkan tí màá ṣe.
Ok.
Tó lọ ikú ní ẹ̀ ń sáré. Òun ni òun ni òun ni òun ni ó gbọ́dọ̀ lọ. Èrè yẹn ò wá gbọ́dọ̀ lọ. Ìyá ẹ̀.
Ọ̀gbẹ́ni ẹ má bọ̀.
Ayé.
Ó yá jáde. Jáde àbúrò kí ló ṣe? Dúró bẹ́ẹ̀.
Ẹ
Ó gbọ́ àbẹ̀
jẹ́ ó.
Olórí burúkú làwọn.
Bọ́bá ìyá àjẹlé lákè ó sálọ sọ́tà ìgbò lọ́wọ́ àjẹ́ òtò. Bọ́ síbí.
Ó yá wèrè ní ṣé yẹn.
Ẹjọ́ mi ò jẹ́
Bọ́ síbí jọ.
mi ò jẹ́ ṣòro fáyà.
Jókòó sí.
Jókòó.
Ó jẹ́ ṣúfáyà.
Ṣọ́ọ̀ṣì ní sí àná.
Ayé apá ẹni.
Ọ̀gá jókòó jọ.
Jókòó báyìí.
Ẹjọ́
Jókòó báyìí. Jókòó.
lóòótọ́ lóòótọ́ ni gbígbé ìṣẹ́jú sí mi. Wọ́n mi ò gbà fún.
Ó yá jókòó jókòó.
Jókòó.
Yé yé. Yá ẹ̀ sí. Wà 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 láì. Lóòótọ́ ọ̀pá mọ́sẹ̀ mi. Ó jẹ́ sí mi, ọ̀pá mọ́sẹ̀ mi ò tí ì làpàtẹ́. Ó tí ì làpàtẹ́.
Ìwọ o tún parọ́.
Apá apá ẹ̀. Apá apá ẹ̀.
Ìwọ àti bí pé tí mo ká imọ́ etí ìlẹ́jọ́ ń jẹun kọ́.
Àbúrò ní burúkú àwọn. Ó tún bá. Ó parọ́ wẹ̀ ni.
Bá mi bẹ̀ bọ̀dà fáyà torí.
Ibẹ̀ bẹ̀ bọ̀dà fáyà. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀.
Fáyà ìwọ tó bá wà fáyà.
Last chance ẹ nìyẹn.
Ẹ jẹ́ bọ́lẹ̀.
Ọ̀run tó tún máa lò yẹn.
Sùn báyìí náà kò jẹ gbá náà.
Ó yá já sókè.
Dọ̀bálẹ̀ kò jẹ gbá.
Já sókè.
Bọ́ lọ síbẹ̀, lọ síbẹ̀, lọ síbẹ̀, lọ síbẹ̀ yẹn.
Já sókè. Bọ̀dà fáyà ẹ bá mi bẹ̀ bọ̀dà fáyà.
Lọ síbẹ̀. Ìwọ.
Ah, báyà mi kọ́ sí ìjọba mi bẹ̀. Bá mi bẹ̀ wá. Ẹ̀jẹ̀ yá ẹ korò. Ń dá fún yàrá ya ẹ̀.
Fire, ó jókòó ni.
Bàbá mo jókòó.
Fire, fire. Ojú ẹ̀ yìí lè, kí ló dé?
Àní mo wá síbí wá jókòó, ẹjọ́ tó Ọlọ́run. Mo wá fẹjọ́ àbúrò yín àbíkílẹ̀ pé mo wá fẹjọ́ ẹ̀sùn yín ni Lanre or whatever it's called. Ẹjọ́ ẹ bá mi sọ fún o. Ẹni tí ò mọ̀ba ló ń rọ́bà fún o. Bọ́ọ̀ ẹ ti ń trespass, ó ti kọjá boundaries ẹ o. Mo ò dẹ̀ like ẹ. Nítorí màá ṣì fún, màá fuck ẹ up. Kò gbà mí one bullet.
Lanre.
Yes, Lanre. Ẹ mọ̀ kan tí bọ́ọ̀ ẹ ń ṣe ni, idiot ni bọ́ọ̀ ẹ náà. Kó máa lọ sọ fún mi, àwọn boys mi pé ètò bá gbọ́ níbì kan, tó bá ṣe kíríkan kíríkan, òun máa ṣe kíríkan kíríkan kíríkan. Ó ń takò mi, ó sọ fún ẹ pé kó máa fún mi lọ́wọ́. Ṣówó ẹ̀ ni.
What?
Ah, ó ní ṣe interfere nínú business mi.
Ok, ní sùúrù màá bá wí.
Ẹ wo bàbá, ojú yìí ni mo wò ó. Ẹ mọ̀ kan tí mo lè ṣe o. Kẹ́kọ̀ọ́ yìí pé introduce ẹ̀ sí mi pé ó jẹ́ bákanbákan sí ni, màá ti mess ẹ up o. Ah, orí mi ó gbóná lórí mi lọ́wọ́ yìí o. Ẹ jọ tó lọ́lẹ̀, ẹ bá mi wọ̀ ọ̀nà ẹ̀. Èmi ni fire o, mo ṣe fire ni o, fire ló ń dín pẹ̀lú o. Wọ́n yẹn tó bá tún try ẹ̀ bàbá, tó bá try ẹ̀ pẹ̀lú mi, nǹkan tó bá dé fún òní fọ́ọ̀nì, mo kàn ní kí wọ́n sọ fún yín ni.
Ok, má bínú. Ah, fire! Fire, fire! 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 Fire work out on me. Lanre. Kí ló kan Lanre pẹ̀lú àwọn pípù yìí? Fire tí ò wojú mi rí.
Ẹ̀ ó ti ń ga ju onílé lọ. Àtẹ̀rí ẹ̀ bá. Tí n bá kú lé ńkọ́? Láre. Mo ní tí n bá kú lé ńkọ́? Mr. Ajijagbara, activist, human rights. Kí ni wàhálà ẹ nígboro? Kí ni problem ẹ? Kí ni stress ẹ pẹ̀lú àwọn ọmọ tó ń gbowó nígboro, tó ń gbowó nígboro? Kí ló sọ ẹ lọ́dọ̀ wọn tó lọ disturb wọn?
Ṣé ẹ rí uncle, àwọn boys tẹ̀ ń sọ yẹn sà, ibi tó ṣiṣẹ́ sí ló ti fẹ́ máa gbowó, and it is not good, it's not fair.
Láre, lẹ́nu ẹ, ṣé àwọn tó ń gbà lọ́wọ́ wọn yẹn wọ́n complain fún ẹ? Beside that, oníbu is not good, it's not fair. Owó tí wọ́n ń gbà tí wọ́n ń mú ìpín wá fún èmi nínú ẹ̀ tí wọ́n ń jẹ tó ń mú tó ná tó lónìí yẹn o. Yes, látìgbà tó ti graduate, tell me Láre, ṣé o ti ríṣẹ́?
Ẹ sà, tí n bá gbọ́ yín dáadáa, ẹ sọ pé owó tí àwọn ọmọ ọ̀tá ń gbà ní ẹ̀yìn ń ná táwa ń ná.
Ní àwa ná, ní àwa ná.
Uncle, mo expect pé ó yẹ kẹ́ máa support mi ni sà.
Ìwọ expect pé mi máa support yẹ? I see, I see. Ilá ẹ̀ ti ń ga ju onílé lọ àbí? Ilá ẹ̀ ti ń ga ju onílé lọ. Ohun tí ò yẹ ayé ẹ. Èló ní salary tí mò ń gbà? O lọ school, o wọ university, o graduate, o lọ serve. Nígbà tó ti serve tó ti dé, tí o ti ríṣẹ́? O tún mò ń jẹ, òun mu, òun náà ń lò. Wọ́n lọ ń disturb àwọn tí wọ́n tún support mi.
Ẹ sà, uncle, mi ò expect ìwà tí mò ń bá lọ́wọ́ yín sà. Ṣé àwọn pé you are a police officer, ọ̀gá ọlọ́pàá ni yín, kò yẹ kó máa bárù wà báyìí lọ́wọ́ yín sà.
Ìwọ ń sọ fún èmi wípé gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá kò yẹ kí n máa support àwọn boys yẹn, ìwọ ni kí n máa support. Mi rò pé èmi pẹ̀lú ẹ̀ àti lè gbé nínú ilé papọ̀.
Ah, uncle, nǹkan tí mo kàn ń sọ ni pé àwọn boys yẹn, nǹkan tó ń ṣe iṣẹ́ dẹ̀ mọ́ pé bí èmi gẹ́gẹ́ bí àbúrò ọ̀gá ọlọ́pàá, kò yẹ kí n rí wọn bí ìwà bàyẹ́ kí n má tiẹ̀ lè sọ̀rọ̀. Kò lè tó lè yìí.
Shut your mouth! Mo ní àlejò gbé nínú ilé yìí mọ́. Yes.
Èmi ni bàbá.
Ìwọ wo? Níbo dúró gbẹgbẹ?
Bàbá, ẹ má ẹ mọ̀ mí ni, ẹ má bínú sà.
Ọ̀dẹ́bírí.
Mo máa ń wá bíbà yìí, mo ti pe madam, mo ti pè wọ́n, mo ó kàn jẹ́ pé nísìnyí nọ́mbà wọn kò wọlé ni.
Kò lè lọ, wọ́n ti pa á. Sáwọn ló ní ọmọ ọbọ̀ ń bí. Ọmọ tájọ́ ọmọ tásìkò wí nígbà tá a wà yìí ni.
Ah, bàbá, this is after 8.
Èmi ò bá aago ṣiṣẹ́, ojú ọjọ́ wẹ́dà lèmi ń bá ṣiṣẹ́, lèmi fi ń tilẹ̀kùn. Àbí òye, mo fẹ́ fún ọ ní àìdíyà kan. Sọ tó bá ti di nǹkan bí aago 10:30 àárọ̀ ọ̀la, wà máa bọ̀.
Ah, bàbá, ilẹ̀ ti ṣú, kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọlé.
Ọkùnrin kú sọ̀rọ̀ kọ́ lè tì mí ni, ọ̀rọ̀ kọ́ lè tì mí, gbìyànjú ẹ̀ wò, àbí òye.
Bàbá, ó dẹ̀ ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, bàbá, ẹ jọ̀ọ́.
Mo rò pé o fẹ́ wùwà agbára ni. Ẹ kí ló ń fẹ́ gan?
Bàbá, èmi àti wọn ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ti sọ pé kí n máa bọ̀.
Ọ̀ lè kájà lùrà ń bì. Kí ló wà nù báàgì ọwọ́ ẹ̀ tó dìsáwọ́ rí dìsọ́rùn?
Àwọn ẹrù mi ni, àwọn aṣọ tí mò ń lò, àwọn ló wà náà.
Madam ló ní ọmọ kó wá bí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo ti pe madam, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan, mo ti pè wọ́n. Nọ́mbà òun kan lọ ní ìsìn, èmi àti wọ́n ti jọ agree pé.
Kò lè lọ, ó lásìkò tí wọ́n ń pa aago. Kí n sọ kí n àti sílẹ̀kùn kọ́ wọlé kọ́ ló jà jù. Madam ti sọ fún mi pọ̀ ń bọ̀. Ṣùgbọ́n bí mo bá fẹ́ ọ wọlé ni, bí n fẹ́ ọ wọlé, pẹ́rẹ́rẹ́ ọ̀ lè ṣe fún mi. Àbí òye, pé jẹ́ ń sọ kinní kan, bó bá dé ní ìsìn tí wọ́n bá wọlé tẹ́tẹ́ ní ìsìn tí wà àtọ̀gá. Ọjọ́ kìíní kan náà. Tí wà àtọ̀gá, tó bá dé jẹ́ ẹjọ́ ń wọlé, ẹjọ́ ń wọlé, ẹ wá sí géètì, ẹ wá sí kinní kan ní ó di pé wọn náà ń ẹ̀ ń sapá gángá sí.
No, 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 mi ò ní ṣe yẹn.
Ìgbà tá a bá fẹ́ gba àwọn ẹ̀bá ń Là ń sojú àánú lẹ́yìn ìgbà tá a bá ti yọ sílà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ jẹ́ kí mi sọ kíní kan fún ẹ. Sọ tí mo bá wọ bí tó bá lọ́ọ̀dọ̀ kó lóúnjẹ irọ́ ni. Sọrí nǹkan tó gbàgbọ́ bá dé inú ilé tán nísìnyí. Ẹ bàbá àwọn kí ọmọ tó jẹ́ ń wọlé ó mọ̀ pé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fa sìgá fún wọn mọ̀ pé mú.
No, no, no. Ẹ ó di méjì, ó di méjì.
Bí ìyẹ́ ẹ bá ga tó báyìí, ìyẹ́ apẹ́ ẹ tó bá ga tó báyìí, tó bá kọjá àyè sí mi màá rè gbẹ́rù ẹ. Ó jẹ́ àwọn òfin tí màá ṣe fún ọ. Ti yẹ ṣe pé ìwọ tó jẹ́ ọmọ sapá gangẹ, èmi tún lóògùn tí mi lóògùn wọn ni wọ́n sọ wọlé.
Ẹ wo, mo like question tẹ̀bí mi. Ó ṣe pé kò wù mí pé kí mọ̀lẹ́bí wa gbé pẹ̀lú mi. But wàhálà wọn pọ̀ gan. Òun dẹ̀ ló jẹ́ kí daddy mi locate sí America. And secondly, àti kékeré báyìí ni mumsy mi ti ṣaláìsí. So ọkọ àfẹ́sọ́nà mi, òun náà travel. Tó bá dẹ̀ ti ń dé báyìí la máa ṣe wedding.
Wow.
So èmi náà máa ṣe kí ni, màá move lọ sí ọ̀dọ̀ ẹ̀ náà ló dẹ̀ tó kàn. So ìgbà díẹ̀ náà ló kù.
Ṣé rí, ẹ jẹ́ kí èmi náà kí n má parọ́ fún yín. In fact, màá sọ tòótọ́ fún yín ní ẹ̀ní. Ọ̀dọ̀ brother mi tí mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀gá ọlọ́pàá ni. In fact, òun ni DPO community yìí. Ṣé rí issues àwọn boys yẹn gan àpá, òun ló fà á tí mo fi yẹra kúrò lọ́dọ̀ wọn. Àwọn ọmọ ta fire yẹn àti uncle mi, wọ́n ti sòwò wọ́jú and I don't understand. So nǹkan tó fa ìjà èmi àti wọn nìyẹn tí mo fi yẹra, tí mo fi ń gbé ń bì báyìí.
Anyways, ẹ ṣáà feel free. Ilé ni ilé yín. Anything tẹ́ bá fẹ́, ẹ jẹ́ kí n tètè mọ̀ so that kí n lè mọ bí mo ṣe máa get there fún yín. Ẹ ti gbọ́?
No problem, thank you.
Ẹ máa gbádùn ara yín.
Ẹ ṣé ìbínú, mo fẹ́ sáré lọ sí training.
No problem.
Tá a bá ń ṣe fàájì kúnlẹ̀ ọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe bá fọ́gá wa fáyà náà rí bàbá ọmọ ṣe ń sọ́lẹ̀ fún ẹ.
Aṣoríire.
Bàbá tí ológun tó ń fọwọ́ méjì ògùn lé o. Èèyàn Pasuma ní bàbá torí Ọlọ́run mo fi bẹ̀yìn. Ẹ silent pátá o. Torí ọ̀nà bí kẹ́ silent ìgúnlẹ̀ o, mi ò fáriwo because nínú studio ni mo wà. Tá a bá ń ṣeré tí o bá sáfẹ̀ ẹ̀rẹ́ òun onílé dùn ògúnlẹ̀ o. Torí Ọlọ́run ọba mo fi bẹ̀yìn. Tẹ́ ẹ bá déwájú fáyà, èèyàn tó bá lọ ní ìgbéraga kó rẹ́ra ẹ̀ sílẹ̀ kúnlẹ̀ o. Ìgbàjú wà àfẹ́rìnbọ́dì ò ní mo sọ. Àdá wà àfẹ́rìnbọ́dì o. Ìbọn wà àlàbáyíká ògúnlẹ̀ o. Eré àdí sẹ́ńtì. Ọkọ̀ bukí náà rẹ̀ ògúnlẹ̀ o.
Ee, akabuki náà rè.
Ẹ dárúkọ fáyà, ọkọ̀ bukí náà rẹ̀ ògúnlẹ̀ o. Ẹ dárúkọ fáyà.
Akabuki náà rè.
Fáyà ó lẹ́nu gan.
Ẹ gbẹ́sẹ̀kẹ́. Ìgboro, kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe gbogbo yín náà? Wá bó ṣe ń kí mi látara, orí mi ń wúwo. Ìbẹ̀rẹ̀ kíkì yẹn, orí mi wú. Ó wá ń kí mi towards the end, ó wá ló ń bàjẹ́. Ó ṣe máa kí mi mọ́ búkì àbí tó yẹ lórí burúkú kan. Ṣé o mọ̀ pé Federal Palace Hotel lọ́wọ́ yẹn ni?
Ìjọba tán ó yẹ kó ọ̀dẹ ni o, nítorí bàbá ń sọ pé wàá pariwo búkì yẹn gan, wàá gbéga.
Àwọn serve yourself. Ó dá pé orí ẹ ò pé. Búkì kọ ọmọdínà ni. Wèrè wo ló ń ṣe ẹ? Àmọ́ máa kì í mọ́ ọ̀yàn bẹ́ẹ̀ o. Mo máa kì í mọ́rọ̀ ọmọ serve yourself. Àwọn Federal Palace Hotel. Ah, mo kọ̀ tọ̀ ni o. Ìtọ̀ ń gbọ́ mi, mo dẹ̀ tọ̀. Ẹni títọ̀ bá ti ń gbọ́ láàrin kó lọ tọ̀ o.
Inú ti ń bí bàbá nìyẹn o.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Olúwa rẹ̀.
But má mo ní purọ́ fún yín o. Ẹ ṣe rí ní ṣe wà yín sí ọmọ kan tó yẹ pé ó lè jẹ́ kí n pọnà lẹ́nu bíi dragon. Tó yẹ pé nítorí ọmọ yẹn mo lè jẹ orí, odindi orí màá jẹ. Màá jẹ orí yẹn tán, mo lè ní mọ́mi. Ọmọ kan, kí ló kọ ẹ? Kí ló kọ ọmọ yẹn? Ṣẹwà, ṣẹ rántí ẹ? Ṣẹwà. Ọmọ yẹn ń wú mi lórí.
Yé! Bàbá.
Ọmọ yẹn káyọ̀ ló tiẹ̀ ń kí mọ̀ mi lásán. Ọmọ yẹn ń wú mi lórí.
Ó dáa, ti stamp ẹ̀ gbogbo lé.
Ẹ inú kò ṣe gbé stamp ẹ mọ̀ pé wọn ọmọdé yìí. Tó bá ti kàwé, ọmọ àwọn wò pé àwa tajọ́ mọ̀ gbòòrò, ta lẹ́nu, ta mọ̀yàn, ta lówó, ta níwèrè, ipa and love. Ipa kò fẹ́ tọ̀ ní ká dẹ̀ máa lọ. Ẹ mọ̀ wọn mọ̀ pé àlà love jù. Ẹ mọ̀ náà, àwa la love jù. Ó kọ́ ipa àwa gan máa ń tì gan bọ̀ ni a máa ń fẹ́ jẹ́ kó wà bí babaláyé. Àwa ti gbòòrò rẹ̀ la love jù. Mo fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ sílé. Màá ṣe wedding, màá ṣe court wedding, màá ṣe traditional wedding, màá ṣe mosque wedding, màá ṣe gbogbo wedding.
Bàbá mi ní pẹ́ dé. Ọlọ́run.
Àwa aláyé bolo lọ, farabalẹ̀.
Mo fẹ́ lọ gbé wá ni.
Ọ̀gbẹ́ni, fara ẹ balẹ̀, kó wá bí jókòó sí jọ.
Wàá gbé wá bí sínsìn fún yín.
Àlàyé
Ẹ̀rọ ọmọ yẹn ó kéré gan. Ta ló mọ̀ yàrá ya ẹ̀ rí? Etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ kò tó nǹkan tá yàrá sí. Tó bá gbà lẹ́rọ máa gbà lélẹ̀.
Ẹ bàbá, ṣẹ́rí, mo fẹ́ kẹ́ ṣéǹjì pressure yẹn. Ṣẹ́rí, gbogbo àwọn èèyàn ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Ó máa rí fáyà ní ohun ọmọọyàn alágbára tó pàṣẹ tí ó gbàṣẹ kó tó pàṣẹ. Ọlọ́run, fáyà ó fáyín gan, Ọlọ́run.
Mo fine. Ṣé ọmọ máa rí mi máa ní pé mo fine ni? Mo fine, mo lágbára, mo lówó, mo mọ̀yàn, mo níwèrè, kí ló tún kù?
Ó yá, change orin paluda.
Ẹ jọ, ó yá, bó ṣe máa jẹ́ nìyẹn, bàbá ti pohùn dà. Má dárúkọ Búkì, ó ti gbọ́. Tí bàbá ti rán, tí wọ́n bá ti pè é lórí aago, ó ṣáà ti gbọ́, ọ̀dọ̀ ṣẹwà ló ń lọ. Bàbá o, bọ́ọ̀tì agbára ńlá náà ni làbákà kúnlẹ̀ ọba sọ èrè àdìsẹ́ǹtì ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ kúnlẹ̀ o.
Ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀.
Ẹ má làágùn jìnnà, ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ o. Fáyà, ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ kúnlẹ̀ o. Ṣẹ́wà lọ, ṣẹ́wà lọ o, bàbá o. Máa pọ̀ iná. Bàbá gbàlagbà rẹ̀ àgbẹ̀bàdùnmá rẹ̀ òṣèlú lẹ́yìn ọba súnmọ́ rẹ̀ lọ fáyà rẹ̀.
Bàbá tí ó pàṣẹ kó tó pàṣẹ.
Ọkọ̀ ní ẹlẹ́wọ̀n ọmọ bíbá yìí, ọkọ̀ ṣẹ́wà àná rẹ̀ o. Mo ti wá sí ìrọ̀sẹ̀ oníṣẹ́yìn o. Mo ti ṣe
Bàbá Bukina ẹ̀.
Fáyà ó lẹ́nu gan.
Ẹ gbẹ́dákẹ́. Ìgboro, kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe gbogbo yín náà? Wá bó ṣe ń kí mi látara, orí mi ń wú o. Ìbẹ̀rẹ̀ kíkì yẹn, orí mi wú. Ó wá ń kí mi towards the end, ó wá ló ń bàjẹ́. Ó ṣe máa kí mi mọ́ Búkì àbí tó yẹ lórí burúkú kan. Ṣé o mọ̀ pé Federal Palace Hotel làwọn yẹn ni? Àwọn serve yourself.
Ọ̀dẹ̀ ni nítorí bàbá sọ pé wàá pariwo Búkì yẹn gan, wàá gbé ga.
Ó dá pé orí ò pé Búkì kọ ọmọdínà ni. Wèrè wo ló ń ṣe ẹ? Àmọ́ máa kì í mọ́ ọ̀yàn bẹ́ẹ̀ o. Mo máa kì í mọ́rọ̀ ọmọ serve yourself, àwọn Federal Palace Hotel. Ah, mo kọ̀ tọ̀ ni o. Ìtọ̀ ń gbọ́ mi, mo dẹ̀ tọ̀. Ẹni títọ̀ bá ti ń gbọ́ láàrin kó lọ tọ̀ o.
Inú ti ń bí bàbá nìyẹn o.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Olúwa rẹ̀.
But má mo ní purọ́ fún yín o. Ẹ ṣe rí ní ṣe wà yín sí ọmọ kan tó yẹ pé ó lè jẹ́ kí n pọnà lẹ́nu bíi dragon. Pé nítorí ọmọ yẹn mo lè jẹ orí odindi orí, máa jẹ, wọ́n á jẹ orí yẹn tán, mo lè ní mọ́mi. Ọmọ kan, kí ló kọ ẹ? Kí ló kọ ọmọ yẹn? Ṣẹwà, ṣẹ rántí ẹ? Ṣẹwà. Ọmọ yẹn ń wú mi lórí.
Yé!
Bàbá, ọmọ yẹn káyọ̀ ló tiẹ̀ ń kí mọ̀ mi lásán. Ọmọ yẹn ń wú mi lórí.
Ó dáa, ti stamp ẹ̀ gbogbo lé.
Inú kò ṣe gbé stamp ẹ mọ̀ pé wọn ọmọdé yìí. Tó bá ti kàwé, ọmọ àwọn wò pé àwa tajọ́ mọ̀ gbòòrò, ta lẹ́nu, ta mọ̀yàn, ta lówó, ta níwèrè, ipa and love ipa kò fẹ́ tọ̀ ní ká dẹ̀ máa lọ. Ẹ mọ̀ wọn mọ̀ pé àlà love jù. Ẹ mọ̀ náà, àwa la love jù. Ó kọ́ ipa àwọn máa ń tì gan bọ̀ ni a máa ń fẹ́ jẹ́ kó wà bí babaláyé. Àwa ti gbòòrò rẹ̀ la love jù. Mo fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ sílé. Màá ṣe wedding, màá ṣe court wedding, màá ṣe traditional wedding, màá ṣe mosque wedding, màá ṣe gbogbo wedding.
Bàbá mi ní pẹ́ dé ọlọ́.
Àwa aláyé bolo lọ, farabalẹ̀.
Mo fẹ́ lọ gbé wá ni.
Ọ̀gbẹ́ni, fara ẹ balẹ̀, kó wá bí jókòó sí jọ.
Wàá gbé wá bí sínsìn fún yín.
Àlàyé ṣẹ̀rọ ọmọ yẹn ó kéré gan. Ta ló mọ̀ yàrá ya ẹ̀ rí? Etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ kò tó nǹkan tá yàrá sí. Tó bá gbà lẹ́rọ máa gbà lélẹ̀.
Ẹ bàbá, ṣẹ́rí, mo fẹ́ kẹ́ ṣéǹjì pressure yẹn. Ṣẹ́rí, gbogbo àwọn èèyàn ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Ó máa rí fáyà ní ohun ọmọọyàn alágbára tó pàṣẹ tí ó gbàṣẹ kó tó pàṣẹ. Ọlọ́run, fáyà ó fáyín gan, Ọlọ́run.
Mo fine. Ṣé ọmọ máa rí mi máa ní pé mo fine ni? Mo fine, mo lágbára, mo lówó, mo mọ̀yàn, mo níwèrè, kí ló tún kù?
Ó yá, change orin paluda.
Ẹ jọ, ó yá, bó ṣe máa jẹ́ nìyẹn, bàbá ti pohùn dà. Má dárúkọ Búkì, ó ti gbọ́. Tí bàbá ti rán, tí wọ́n bá ti pè é lórí aago, ó ṣáà ti gbọ́, ọ̀dọ̀ ṣẹwà ló ń lọ. Bàbá o, bọ́ọ̀tì agbára ńlá náà ni làbákà kúnlẹ̀ ọba sọ èrè àdìsẹ́ǹtì ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ kúnlẹ̀ o.
Ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀.
Ẹ má làágùn jìnnà, ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ o. Fáyà, ọkọ̀ ṣẹ́wà náà rẹ̀ kúnlẹ̀ o. Ṣẹ́wà lọ, ṣẹ́wà lọ o, bàbá o.
Máa pọ̀ iná.
Bàbá gbàlagbà rẹ̀ àgbẹ̀bàdùnmá rẹ̀ òṣèlú lẹ́yìn ọba súnmọ́ rẹ̀ lọ fáyà rẹ̀
Bàbá tí ó pàṣẹ kó tó pàṣẹ.
Ọkọ̀ ní ẹlẹ́wọ̀n ọmọ bíbá yìí, ọkọ̀ ṣẹ́wà àná rẹ̀ o. Mo ti wá sí ìrọ̀sẹ̀ oníṣẹ́yìn o. Mo ti ṣe ìjọ láyé mi ò jẹ́.
Ayé Tóyìn, ẹ má sọ bẹ́ẹ̀, máa bá yín jà o, ọmọ máa bá yín jà o.
Kò ní dá fún Búkì, kò ní dá fún Mọ̀dínà, kò ní dá fún Tóyìn.
Tẹ bá dárúkọ tàbí ìmọ̀ Mọ̀dínà o, máa bá yín jà o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé wàá rẹ o? Ṣé wàá rẹ o? Ṣé wàá rẹ o? Ṣé wàá rẹ?
Irú àlá wa lélẹ̀. Èmi àti Ṣẹ̀wà.
Ọmọ tuntun. Ọmọ tuntun. Ọlọ́run àṣàgbára dọ̀tun o. Ọmọ tuntun.
Bàbá ṣe fẹ́ yà ni.
Ó sàárọ̀. Ẹ lè nà yẹn tó mélòó náà? Sẹ́yìn sọ̀rọ̀ lórí ẹ̀ láìsí irun. Mo lẹ́yìn nínú èèyàn tó mélòó.
Bàbá, bí ọmọ rẹ̀ wò pé mo lè nà.
Ìjà lójú mi rí. Ẹ dúró, ẹ dúró. Bọ́kùnrin kan náà ṣe máa ń ṣe níbi tí mo ti kó kúrò nù. Ṣé níjọ́ kọ̀ǹdó nà wá? Mo èmi ti ẹ̀rù kó lè nà yẹn bíi mẹ́jọ. Nínú tẹlifíṣàn tí a máa ń nà yẹn tí mo ṣe rẹpẹtẹ o. Irọ́ ni o, fíìmù ni o. Tó fẹ́ mi ṣe ń wò yín láti ẹ̀ tí ń yàn lẹ́yìn kẹ́ máa ṣe ù á ẹ̀ nà yẹn rí lójú.
Ẹ̀ bàbá.
Ẹ̀yin lè jà.
Bàbá ẹ máa ń ṣe comedy gan ṣá.
Bọ̀dá Lánre. Ẹ̀yin àti taekwondo yìí ṣá.
Taekwondo.
Ah, ẹ wo, èmi mọ̀ pé wọ́n ti rẹ̀ yín gan, òun ni mo ṣe ní kí bá yín mú omi yìí wá.
Ah, thank you, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wo, ẹ má bínú o, mo fẹ́ yájú kékeré kan sí yín. Ẹ jọ, ìjà taekwondo tẹ máa ń jà yìí.
Taekwondo.
Oh, whatever, whatever, ẹ má bínú. Ẹ wo, ṣé ẹ ń jà pé kẹ́ lè rówó díẹ̀ ni àbí báwo?
Kò ń ṣe nítorí owó o. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé is general fitness, it helps the body. Ó dáa fún gbogbo èèyàn, ọmọ kékeré àti àgbàlagbà, tó bá lè máa ṣe at least a form of exercise. And lastly, for self-defence.
Ṣé àwọn ìjọba ló wá ń sanwó fún yín ni?
Ìjọba, ṣe rí, kò ń ṣe nítorí owó. Ṣe rí, mainly nǹkan tí mo fi like taekwondo ni pé ó ní òpó márùn kan. Òpó kìíní, humility. Ìkejì, modesty. Ìkẹta, perseverance. Ìkẹrin, indomitable spirit. Ìkarùn-ún, self-control, tí àwọn Yorùbá máa ń pè ní ìkóra ẹni ní ìjánu.
Ìkóra ẹni níjàánu kọ́ ni ilé ìtẹ̀ ẹ̀sọ̀ tẹ́ ní self control. Bí mi tiẹ̀ gbóyìnbó púpọ̀, ìkóra ẹni níjàánu kọ́ ni self control. Ilé ni wọ́n pè bẹ́ẹ̀ o. Ẹlòmíì ó gba room and parlour, self control. Ẹlòmíì ó gba single room, self control. Ibẹ̀ ni toilet, ilé ìdáná, wọ́n kó ilé ń papọ̀.
Ẹ bàbá, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bí mi bá tiẹ̀ gbóyìnbó mo.
Ẹ̀yin kọ́ mò ń bá wí. Ẹ ṣé.
And bàbá, ta ló pè yín sọ̀rọ̀ gan-an? Kí ló kọ́ yín pẹ̀lú nǹkan tá à ń sọ? Ẹ lọ jókòó jọ.
Èmi rò pé àìbá wọn sí mẹ́la ìbá wọn dá sí ni.
Ní kí ni?
So everything is all about self-defense and so àwọn òpó márùn-ún yìí, òun ni nǹkan tèmi tún fi like ẹ̀ tó fà á tí mo fi máa ń practice ẹ̀.
Okay.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind, mo fẹ́ round up kí n fi conclude training mi.
Oh, so sorry, so sorry, so sorry. Ẹ má worry, ẹ jẹ́ n fi yín sílẹ̀.
All right, thank you.
And bàbá, ọ̀rọ̀ tí wọn ò bá pè yín sí, kẹ́yẹ́ yọnu sí mọ́. Àbí géètì kọ́ la ní kẹṣọ́?
Òun nìwọ náà calculate tó calculate tó calculate ti yẹn. Manager jẹ́ kó máa yé mi pé eléyìí ni previous supply tá a gbé fún wọn. Wọn ò tí ì fún mi lówó. Wọ́n dẹ̀ bá mi argue pé àwọn ti sanwó kí n gbé mi wá. Kò possible kán kí manager bọ́ stand bí kájọ ṣí.
Bọ̀ ọ̀rẹ́ mi, kò tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé ṣé àwọn people ṣáà ń pa wọn ní best customer ta ni. Tá bá ní ká fi wàdùwàdù lé wọn lọ bẹ́ẹ̀ yẹn, á máa lose customer ni, yẹ ká fi sùúrù sí i.
Sórí ọ̀rẹ́ mi, èmi ò sọ wípé bóyá mo bá wọn fi wàdùwàdù ṣe. Sórí business apart, friendship apart, jẹ́ ká mójú, jẹ́ ká ṣó fẹ́ kán dá wa padà lọ sábúlé ni? Kán sanwó eléyìí náà ká tó fún wọn lọ́jà èmi. Èmi ò bá wọn jà o.
Eléyìí ti pọ̀ jù.
Mi ò bá wọn jà, kán sanwó eléyìí náà. Mi ní rójú owó, mi ní rérè.
Ẹ jọ̀ọ́, ta ló wà mí? Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ gbàyàn sínú ilé ni? Ìgbà tẹ́ fún mi ní room lẹ́sẹ̀kẹsẹ̀, mo kàn pé mo sọ pé room yẹn ò tutù. Ẹ sọ fún mi pé engineer máa service ẹ̀ 10 minutes. Ẹ wo time, ẹ wo time, 2 hours sínsìn mi rẹ engineer. Room tẹ́ fún mi náà, ó kàn ń rún bákanbákan ni. Èyí AC náà kò ṣiṣẹ́. Ìgbà tẹ́ ti mọ̀ pé room yẹn ò dá, pàṣẹ wọlé, ẹ sọ fún mi pé AC yóò ṣiṣẹ́ o. Tó bá tẹ́ mi lọ́rùn, máa gbà. Tí ó bá tẹ́ mi lọ́rùn, máa lọ sí another hotel mi. Ẹ dẹ̀ tàmí wọnú létọ́, ẹ wá gbàgbé mi síbẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà?
Oh, sorry, sir. Ẹ má bínú, sir.
Ẹ má bínú sà, a ti pe ẹnjìnà tó máa ṣe é sí i, ó ti ń bọ̀ lójú ọ̀nà sà.
Ẹ pẹ́ engineer?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ́ engineer kọ́ lẹ́ ń sọ. Láti 10 minutes ẹ sọ fún mi, 10 minutes ẹ sọ fún mi pé engineer máa tó dé, so ó sì ń bọ̀ náà ni.
Ẹ má bínú sà.
Oh, sorry, sir.
Ok, ẹ ṣe gan, mo máa fún yín 10 minutes, tẹ́yìn náà fún mi padà. Tí mi ò bá rí ẹ má mi ní máa ìwòwò tí mo sọ fún yín, màá mú ọmọ tájọ wá, màá get out kó mi.
Sorry sà.
Rubbish.
Ṣé òun rọ̀ kú dàpọ̀ ni? Ó dẹ̀ ní kí n má dìde lọ bá wọn.
Èmi rí wọn bọ́ ọkọlọ́kọ ni wọn ò kàn lè lọ bẹ́ẹ̀ mọ́ wọn bẹ́ẹ̀ yẹn. So ìyẹn mí pé Adéṣẹwà wà nù ibi tá a wà yìí.
Àbí o, ọ̀rẹ́ mi jayé fọ́ ni ó ṣọ́ ní mu.
Fi ilẹ̀ máa ṣò ẹ̀.
Ó ga. Òkú dàpọ̀ dé sí àgbọ̀n kankan mọ́.
Hello? Adéṣẹwà, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Anyway, àwa náà wà ní hotel Too Much Money tó wà tó ti ń jayé. So, ṣáà máa bọ̀ ń sálẹ̀ báyìí kó wá ṣe fàájì tiwa náà fún wa.
Àbí o.
Àṣírí ẹ̀ tú ìwọ, àṣé òun dáyé jẹ. Hello? O sì ń bí. Ó dà ẹ, ó dà. Tó o bá sí ní hotel Too Much Money tá a wà yìí, ẹ ó yá wá máa bọ̀ báyìí.
Ah, mi ò sure pé Dàpọ̀ lẹ rí. Bóyá èèyàn tó kọ̀ jọ lẹ rí ni. Ah, because èmi àti Dàpọ̀ sì sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Jọ, ṣọ́rọ̀ kúnlẹ̀ lọ torí ẹ̀gbọ́n tó báyìí.
Kò lè jẹ́ Dàpọ̀, kò lè jẹ́ Dàpọ̀.
Wo wọ́n béèrè ẹ̀. A ní wọ́n.
Dàpọ̀!
Bẹ́ẹ̀ ó sọ fún mi pé ó ń bọ̀ nbí.
So mo gbọ́dọ̀ kọ lẹ́tà kí tó rí ẹ níbi tó wà yìí. Ẹ́ Dàpọ̀, níwọ̀n tí mo sì bá sọ̀rọ̀ tó sọ fún mi pé o máa dé ní next week, táyì sọ̀rọ̀ láàárọ̀ yìí, kí ló ń ṣe lọ́tẹ̀l?
Ìyẹn gbogbo ló yẹ kó kọ́ sọ bọ́
Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa lọ́rùn o. Ah, ayé òun ọkùnrin ò lè dá láyé yìí.
Àmín, àmín Jésù.
ẹ wá, kí ni ìtumọ̀ eléyìí náà? Ṣé ẹ fẹ́ máa kọ́ ìyàwó mi kọ́kọ́ ni?
Ah, Jésù.
Ṣé sẹ́wà?
Ṣé wà?
Sẹ́wà?
Ẹ padà, ẹ padà, ẹ padà. Uncle Dàpọ̀, ẹ disappoint mi gan. As in seriously, kí ló dé máa ṣe bẹ́ẹ̀ yẹn fún Ṣẹwà? Lọ́mọ tó jẹ́ pé torí tí yín báyìí kò kí ní boyfriend. Táwọn ọkùnrin bá pé kò kí ń dáhùn, àwa rí tán ẹ̀, ẹ wá gbélé yìí. Ṣégún Amẹ́ríkà ni àbẹ́gùn London?
Jọjọjọjọ tó bí tẹ̀bá dé, kí ló ṣe yín? Sẹ́wà ókè.
Kí ló ṣẹlẹ̀?
Àtẹ̀bámọ̀ bẹ ṣe rí ẹ rí pé ẹ wà ókè. Kí ni ìtumọ̀ kẹta yìí sọ? Báwo lẹ ń ṣe rí nígbà tẹ́ ẹ ń kíyàn? Ẹ
Ẹ fọ́n ni, ẹlẹ́mi àti ẹ̀ sórí igbá.
kí ni ìyàtọ̀ nu yín? Bọ́ọ̀sì gidi tó wọ̀ sẹ́sẹ̀ kó bọ́ kalẹ̀ kó mọ bí tó ga dé.
Aláyẹ̀ fi yẹn lẹ̀ jàre, bóyá yahoo yahoo Ẹ̀ ní bóyá Ṣàngó gan lẹ̀ ń gbé tẹ̀sán pé ń gbá Amẹ́ríkà.
Ẹ pẹ̀lẹ́, ọmọ tí ò lẹ́kùn ní orí bóyá rí.
Àwọn 419.
Dàpọ̀, Dàpọ̀, ta ni bullshit yẹn mẹ́?
Ẹ ìyàwó mi ní bullshit. Lẹ́nu ẹ̀.
Ṣé o sọ fún mi pé o ti máa rì tẹ́lẹ̀ ni?
Àìrọ̀ èmi mo promise ẹ pé ọmọ fẹ́ fẹ́. Ẹ kóra yín wọnú mọ́tò lọ jàre. Wá wá, ó dà gbọ́ fẹ́ sún bí. Tí n bá bí mi, màá kó sí mọ́tò mi sí, màá rí fáàsì, màá lọ. Àwọn abáwọn ọlọ́tẹ̀ bóyá reception ló máa wà ní àbí àbọ̀ wọn máa fọlẹ̀ ní wàá ṣèkan nú ẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má ṣe rẹ léṣe náà. Ilé tó ròyìn náà ti tó o. Ṣé lórí ọkùnrin ọ ìbáwọn náà nìyẹn, ó gbọ́rọ̀ wọn náà jù bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́yìí wọn tí wọ́n ṣe lọ́ ṣe ń ṣe yẹn jọ tó wá torí Dàpọ̀ wá kún sìn, ṣé ẹgbẹ̀rún ọkùnrin borí sàárè ẹ̀ kọjá ni? Better take it easy o, kó má ṣe rẹ léṣe.
Ẹ ti ẹ̀ ṣe, mo dúpẹ́, sister. Òun ni mò ń bá wọn sọ látàárọ̀. Mo ti ẹ̀ dúpẹ́ tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀ wọn ẹ̀ ń bá wọn sọ nísìn, bóyá wọ́n á ti ẹ̀ gbọ́.
Ẹ wò, ọ̀rẹ́ mi, kò ń ṣe wípé ọ̀rọ̀ Dàpọ̀ ni mo fẹ́ títorí ẹ̀ máa ké lórí àbí máa ronú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Dàpọ̀ kàn ń yà mí lẹ́nu ni. Ah, ah, láti ìgbà tá a ti wà ẹ́ tá a ti dájọ́ ìgbéyàwó wa síwájú, tó bá jẹ́ pé èèyàn ò rí ńkọ́ ẹ́, báwo ni mo ṣe máa mọ̀ wípé Dàpọ̀ ń cheat on me? Ah! Ayé àwọn ọkùnrin ò lè nítumọ̀ láyé láyé.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ká ẹni tiẹ̀ ni, Ọlọ́run atẹ́rọ̀gì tiẹ̀, ẹ fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run.
Kò sí ẹ̀yẹ ṣẹ wà ní sórí ọ̀rọ̀ àwọn ọkùnrin, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ìfẹ́ báyìí bíi tẹ́yìn kí n pè ní tọ́jọ́ bá wọnú tán, epo ẹ̀gúsí àdóhùn àjíire. Ọkùnrin wa pọ́nlé tó yẹn, gbogbo wọn náà ní ewu láì fún òjò bẹ́ẹ̀ yẹn lọ.
Mi ì sí ní mood àti máa gbọ́ gbogbo kìíní.
Ọ̀rọ̀ yà bí mi ṣẹ́ wà. Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, tẹ̀lé wọn wọlé, ṣe ti gbọ́? Ẹ má yẹ kó fẹkún ṣe ra wọn léṣe.
Ṣẹ́ wà.
Adéṣẹwà, Adéṣẹwà ò ní lè ṣe yẹn. Ó sì máa sọ fún mi pé ò ṣe mọ́. For what? Pé mi àti ẹ jà? Yes, ayé la ti bá yẹn. Tọkọ àti ẹ bá dẹjà, ṣé wọn kì í parí ẹ ni? Mo dẹ̀ bẹ́ nǹkan tó bínú fún. Fake ló mú. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Òkè ká ní àti ẹ̀jà, ó dẹ̀ ń bínú sí mi, mo dẹ̀ ti bẹ̀, so lè forgive me.
Ìwọ ń sọ̀rọ̀ forgiveness, ò ń sọ̀rọ̀ love, love my foot. Wo, read my lips, it's over. Ó ti over láàárín èmi àti ẹ̀, ṣó ti gbọ́?
Ó lè ṣe yẹn fún mi o. Ó dà pé mo bó ṣe lọ sá. Ìwọ ń sùn, ò ń jí, inú ẹ̀ ń dùn. Èmi ò kí ń lè sùn nulẹ̀ náà. Ojoojúmọ́ ni máa ń fi ẹ́ lálàá. Tó fẹ́ pa mí ni? Ah, má ṣe yẹn fún mi o.
Wo bíbá ẹ̀, tó bá kú, ọ̀run ẹ̀ ló lọ o. Kò sí nǹkan tó kan èmi pẹ̀lú yẹn. Àwọn olórí burúkú, àwọn má ṣàǹfààní tó ń kó káàkiri, àwọn ni kó lọ kúlé lọ́rùn.
Àdìsí, àwọn nǹkan tó ń sọ yóò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ tó ń sọ yẹn, mi ò fẹ́ wọn. Ìwọ orú ọmọ tó rí ń jọ yẹn. Ṣé bí mo kàn wá ní òtẹ́ pé kí n kàn relax, kí n tó jáde síta, kí n tó pè é pé mo ti wà ráǹdó. Bàbá ẹ̀, èmi àti ẹ̀ ní contract kan tájọ ń ṣe, kí ni tájọ fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ní kó wá kó gbé òwe yẹn wá kí n dẹ̀ sáyẹ̀nsì kó dẹ̀ máa lọ. Mo ní kí n sin data, òun ni mo rí ẹ yẹn. Mi ò fẹ́.
Lẹ́ fọwọ́ gúnra yín.
Èmi ọmọ yẹn.
Wo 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 wo, mi tiẹ̀ bẹ́ẹ̀ ráyè, mi ráyè ẹjọ́ kọ̀ọ̀kan bí mo ṣe wà yìí.
By the way, ta làwọn tó dúró? Ah, uncle, ẹ jọ sọ́njà ńlẹ̀ kejì kan yìí. Àbọ̀ ó yẹ kójú lè sọnà fún mi pé èmi àtìyàwó mi à ń sọ̀rọ̀ lọ́wọ́, a dẹ̀ máa ní the privacy. Ẹ kí ni ti yín bẹ̀? Ẹ jọ, ẹ wọlé, ẹ wọlé ti gate.
Ṣẹ́wà, ṣé kí n excuse?
Ah, ó mà tún béèrè. Sọ mo pé ẹ kọ́ wọlé ni.
Kí ló tiẹ̀ máa ń ṣe wọ̀ láàárín yìí náà? Kí ló máa ń ṣe ẹnu tó bá ń ṣe bí ọ̀dẹ̀ báyìí? Ẹ́ o ò níbi kankan lọ. Wo bí báyìí, anybody ló lè rí pẹ̀lú mi and it can be anything to me, so kò sí nǹkan tó kọ ẹ pẹ̀lú life mi, ṣó ti gbọ́?
Ẹ Adéṣẹwà, nǹkan tí mo believe pé ó yẹ ká jọ ṣe fúnra wa, jẹ́ kí n gbé ẹ sínú mọ́tò ń sìn. Mo rí nice bar kan bẹ̀ yẹn, ká kàn jókòó, ká kàn sọ̀rọ̀.
Láńre, wo ibi báyìí, tó bá pẹ́ jù kó tó gbé pangolo ẹ̀ kúrò níbí báyìí, àrà tó bá hùn ẹni kò fi dá.
Adéṣẹwà, Adéṣẹwà.
Uncle Dàpọ̀, no hard feelings, bóyá kẹ́ máa lọlé.
Ta ló sọ̀rọ̀? Ìwọ ló sọ̀rọ̀. Kébì ṣe kíni kí wọ́n ṣe kíni kí wọ́n máa lọ. Ìjọba bínú, ìwọ ló gbé mi débi. Jọ, kí ló dé tó dàgbà tó ní sẹ́ǹsì báyìí náà? Bẹ́ẹ̀ náà lọ́kọ àtìyàwó wọ́n ń sọ̀rọ̀ orí pọ́n ń jà tó ẹ kó ṣe kíni kó kàn bá làjà kó dẹ̀ ní kí ẹ má bínú sọ́kọ ẹ̀. Ó máa gbẹ́nu tí ó máa ń wòran màní. So ìyàwó mi tó fi bínú wọlé lọ tó ẹ kó fa padà pé káyọ̀ wọn kì í ṣe bẹ́ẹ̀ sọ́kọ èèyàn. Ó máa ń wò màní. Mo tún wá dúró tó sọ pé kémi máa lọ. Ta ni wọ́n?
Ṣé o rí, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ẹni tó nórí kò ní fìlà ni máa wá lọ.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́yẹn. Èmi.
Sórí tó bá dán wò, wàá dán tán. Máa wá lọlé.
Bàbá, bí mo ṣe dé támákì yẹn lásán, mo kàn jẹ́ kó yé wọ wípé gbọ́dọ̀ gbowó lẹ́yìn kí n tó kúrò bíbá ilé ni, because tí n bá gbà, fáyà máa bínú, àti fáyà bá bínú, fáyà rè Ṣàngó rè, ó máa kọ́nà lẹ́nu. Gbogbo three story building tẹ kọ́ yẹn lásán, a máa sọ the foundation ni. Ẹsẹ̀kẹsẹ̀ àwọn sáré kówó fún mi, àwọn sáré lẹ̀ owó sáré pé kí n má ti dábàá lásán, nǹkan sọ fún ginger, wọ́n máa pe gbogbo àwọn sọ́gà wọlé, a máa dáná sun anybody. Fàyà wẹrẹ yìí para, táwọn lè bá para sọ machine gun ló para, táwọn lè bá bínú tán, bazooka ló kí.
Ṣé o ti gbowó?
Àwọn yẹn wà lápò mi, mo lẹ sára ni Ọlọ́run.
Kí ló lọ fún ẹ?
200 b ni mo gbà.
200,000 wàá gbà yìí. Ìwọ ń kọ́?
Ah bàbá, gbà tí mo dé àbẹ́tẹ̀ yẹn, àwọn ọmọ yẹn kánlẹ̀ ni o, tó gbọ́ pọ̀ mọ́ fáyà dé lásán, wọn kánlẹ̀ ni o. Bàbá, wọn fún mi lówó, wọn fún mi lówó bàbá.
Simo.
Bàbá.
Ìka márùn.
Bàbá, wọn fún mi lówó bàbá.
Wọ́n bí máa pàlàntì àti bàbá bá ti ní ká márùn wá dúró bí ọmọ ogun Mombasa, ó yá dúró rẹ.
Wèrè yẹn ló ń sọ, wèrè yẹn. Padà síbi, ó yá wèrè ni. Padà síbi.
Wá.
Kúnlẹ̀ síbẹ̀.
Bàbá.
Kúnlẹ̀ síbẹ̀.
Wọ́n ní wàá dúró bí ọmọ ogun Mombasa.
Kúnlẹ̀ síbẹ̀. Síbò. Kúnlẹ̀ síbẹ̀. Wo òróró gbà.
Bàbá, wọn fún mi lówó sẹ.
Èmi rẹ kó lọ gbọ́ òróró gbà.
Bàbá, wọn kálẹ̀ ni.
Ṣé gbọ́dọ̀ ṣì ní bọ̀bọ̀ yìí?
Bàbá, wọn kálẹ̀ ni. Wọn kálẹ̀ ni.
Kò jẹ́ gàrí Ìjẹ̀bú.
Ọmọ bàbá Lukú, ṣe sùúrù, jèbúrẹ́ nítorí Ọlọ́run. Wálé jèbúrẹ́ ọmọ ẹ náà ni.
Ọlọ́run yóò yá ẹ.
Tuwálé bàbá.
Mo ní máa pa ẹ́. Ṣebí wọ́n lo òróró gbà?
Bàbá, ẹ̀rọ.
Iná ni màá fi pa ẹ́ last.
Bàbá mi, ẹ̀rọ.
Sórí ẹ̀yìn ló.
Ilé fire to fire, bàbá àgbàlagbà aláṣẹ. Bàbá mi bẹ́ẹ̀ o, ìfọ́nmù bàbá mi orí ẹ̀ wà ń bẹ̀. Lẹ́nu bàbá àgbà.
Bàbá, it's clean.
Wá ìtumọ̀.
Bàbá olóhùn fẹ́ rí chairman ni bàbá mi rí ń ta ni.
Èèyàn lóun fẹ́ rí mi, ṣó mọ rí?
Àlàyé olóyè kan jẹ jù ní ó lè mọ̀ pákọ̀yà ni ìwọ pé kò kọ̀yà fún máìtì àtúwálè.
Èèyàn lóun fẹ́ rí mi, ó wá gbá bá mi straight, ó débi ó sọ ìbò, ṣé bí ìjọ ọ́fíìsì? Kúnlẹ̀ síbẹ̀.
Àwa ni kò kúnlẹ̀ síbẹ̀.
Tuwálè aláṣẹ.
Ẹ jọ̀ọ́, tó lọ́ọ́ ẹ má bínú. Èmi mo sọ fún pé mò ń wá yín ló ṣe mú mi wọlé. Ẹ kàn jẹ́ kí n sọ nǹkan tí bá wà.
Aláṣẹ, bàbá àgbàlagbà.
Ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣe èmi tí mo dúró síwájú yín, ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ mi o.
Mi ò mú ẹ, kò mú yẹn ò mú ẹ rárá, mi ò mú ẹ.
Bọ́ èmi mọ̀ yín.
Ó di dandan kó mọ̀ mí.
Ọlọ́run.
Òbí mọ̀ mí, ó kì mí.
Ọlọ́run.
Èmi èmi nìkan, èmi nìkan, èmi nìkan ni mo wà tí máa ń pọná lẹ́nu.
Pàṣẹ kan tún máa yọ
Bàbá eégún mọ ní ènìyàn mọ́.
Gbogbo èèyàn ló máa ń jọ̀nù tó bá ń gbọ́ fáyà, ó yẹ kó ferege ni. Fáyà lọ́tún, fáyà lósì, ṣó fẹ́ dúró dè ní hàn bí eré.
Nǹkan tí mo fẹ́ bá yín sọ náà pọ̀. Mo kàn wí pé gẹ́gẹ́ bí ipò yín nígboro àti pé bọ́sẹ̀ máa ń pariwo yín lọ́tún lósì pé ẹ máa ń kọ̀yà, ìyẹn ló jẹ́ kí n wá síbí. Sẹ́rí bí mo tẹ̀sí wà yìí, nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi pé mo fẹ́ kẹ́ mú mi gẹ́gẹ́ bí àbúrò. Tó bá jẹ́ tówó ni, mi ò lówó púpọ̀ ò bọ̀, owó wà.
Ẹ máa láì kí nǹkan bẹ́ẹ̀ yẹn sórí o ti ní bóyá mo lè mú ẹbí àbúrò àbọ̀ rẹ̀ àbíyá bó ṣe lówó, èmi náà lówó. Olówó ló ń ṣọ̀rọ̀ olówó, olòṣì ló ń ṣọ̀rọ̀ olòṣì.
Ọlọ́run.
Ẹbí mi nìwọ báyìí nítorí olówó, èmi náà dẹ̀ lówó àti dẹbí nìyẹn.
Ọlọ́run.
Ẹ kí ló ló ń ṣẹlẹ̀ gangan?
Olórí burúkú kan ló máa sọ fún mi pé òun máa bá yí ọ̀tá òun jẹ́ láì ṣe mi. Ó lé mi ò gbọ́dọ̀ rìn, pé tí bá rìn báyìí ilẹ̀ máa gbóná mọ́ mi. Mi ò dẹ̀ ṣe nǹkan kan fún un.
Kí lórúkọ ẹni náà?
Láàrin lórúkọ ẹ̀.
Yé, information ló nípa ẹ̀.
Details ẹ ti wà ń bí, ikú máa pààyẹ́ ẹ̀ òun relé.
Simo.
Mọ́ra fọ́kà ire bàbá.
Ẹ dá mọ̀.
Yéé.
Láńre. Àgbàgbà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó fi hàn mí yìí, ẹni tó fi mí, ó ti ṣe mí náà.
Ó tiẹ̀ dáa, mi ò pa yíyà tó ti bàjẹ́ débi.
Àmọ́ ẹni yìí ó kàn jẹ́ pé nítorí reason kan mo ò tí ì fẹ́ ní kí n ṣọwọ́n kankan fún, ó ti ṣẹ̀ mí náà. Kí lẹ̀ ń dù? Kí ló ní pé ṣe, kí ló ní pé ṣe fóun?
Wàá dẹ̀ wá tẹ́tì mi, wàá sọ fún pé tí wọ́n bá mú mi ọkùnrin bí ẹgbẹ́ mi, nítorí kí ni? Nítorí obìnrin. Ọmọ tó lè pariwo yìí, ọmọ tó jẹ́ pé èmi ni mo rán ní skul, màmá àti bàbá ẹ̀ báyìí wọ́n fà lé mi lọ́wọ́ ni. Tí bá débẹ̀ ń sìn, wọ́n máa lè jáde fún mi nígbà ọkọ ẹ̀ ti dé. Ọmọdé náà ò fẹ́ rẹ̀ fagídí bọ́ ọmọ sọ̀rọ̀ torí pé òun já kan fún wèrè kiri, torí pé ó rí pé mi kì í gbélé èní Amẹ́ríkà, ọ̀la London.
Bí tẹ̀sí lọ lílé tí mo lọ ni mo ti mọ́jọ́ wedding sọ́nà pé tí n bá ti ń dé báyìí, àá ṣe wedding straight, tó dẹ̀ ń takú pé òkú mi náà wá gbẹ́jọ́ wedding.
Ah, Láre sọ bẹ́ẹ̀.
For what?
Láre ń bá ẹbí mi tó ní owó dúyàwó. Káípẹ́ ẹbí mi tí ò lówó rárá ni, ó lè gbàyàwó ẹ̀, mo mind, but ẹbí mi tó lówó ló ń bá dúyàwó. Èmi Dragon máa pọ́nà sí lára.
Mi ò kọ́ yẹ kí iye tí máa ṣe eléyìí tí máa ṣe ka eléyìí, máa bẹ àbá God kan jọ kan ṣàánú mi.
Ah, èmi máa ń like ìka, ìka lèmi. Èmi like àwọn ìka ṣe ká ṣe kí jọ ìyàwó ẹ báwo, kí ló ìyàwó ẹ báwo mo ṣe lè.
Ẹ máa rí nsìn wọn bí òun lélẹ̀.
Ah, òun bá ẹbí mi tó lówó dúyà.
Ẹ máa rí ọmọ tó dáa báyìí, owó ni mo ná lé lórí náà. Màá wá láti Yankee, màá ṣe shopping wa, màá send owó, màá send.
Simon.
Kábíyèsí Adéṣẹwà.
Ẹ dà mọ̀.
Adéṣẹwà.
Ọ ẹ tiẹ̀ láti dà mọ̀ tó ló fine gan, gbogbo èèyàn ló máa ń like ẹ̀.
Ṣẹwà níyàwó ẹ tí Láre ń bá ẹ dù.
Mo lè pààyàn lórí eléyìí ní kọ́ tó bá ṣẹlẹ̀, ẹ tó bá bá mi du ìyàwó mi.
Ọmọ kan tó ṣẹlẹ̀ yẹn sórí bọ́ọ̀ Láre yẹn, ó ti ṣe èmi náà, ó dẹ̀ nídìí tí mo yìí filẹ̀, mo yìí ń wọ̀ọ̀chì ẹ̀ ni mo ti fẹ́ ṣèkà fún un. Kí wàá rí ọ̀rọ̀ tí wọ́n gbé wá yìí, ọ̀rọ̀ tí wọ́n gbé wá yìí, I'm sorry, mo ò ní lè dá sí.
Ah, Chama, ẹ má ṣe bẹ́ẹ̀. Olórí burúkú ni mọ̀pọ̀ ìgbóhùn àwọn tí mo lọ bá náà, wọ́n máa ń sọ pé àwọn ò lè bàjá ni. Mo lè gbọ́kànlé yín ni, ẹ jọ̀ọ́, mi ò kọ́ nǹkan kí ẹ wò ó ti yé mi, ó ti yé mi. Ẹ mọ̀ tún ṣẹlẹ̀ ṣébi ṣe wá síbi mo pè wá ni, owó yín wà lẹ́yìn boot, ẹ jẹ́ kó tẹ̀lé mi kó àdúgbò wa.
Ẹ mo mọ̀ pé owó wà lẹ́yìn boot, owó wà lẹ́yìn boot. Ẹ kò ń ṣe pé owó yẹn ní òun èmi náà láti gbà. Ah, fàyà. Wo Dàpọ̀, má jẹ́ n sọ̀rọ̀ jù, ṣòro ọ̀rọ̀ tó mọ́ra yẹn, mo ní lè dá sí.
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn.
Panu má jáde, wọ́n ní kó máa lọ olówó lọ́wọ́ wà á má jẹ́ kémi bẹ́ẹ̀ wá o, tí n bá gbá ẹ létí orí ló ti máa sọ gbogbo èrò tó wà ní Ìdùmọ̀tà Ọlọ́run.
Bọ̀bọ̀, gbàgbára lẹ̀, gbàgbára lẹ̀, a ò dẹ̀ jẹ́ kí iṣẹ́ máa sọ̀rọ̀, èwo ń tiẹ̀ náà.
Èmi ah, orí sí mo fìn.
Ace, òtítọ́. Dàpọ̀, Dàpọ̀, máa ń pọná lẹ́nu bíi dragon. Tó bá fẹ́ jẹ́ kí n pọná sí ẹ lára, kó jóná síbi tó wà ẹ́ ń sìn, kúrò ń bí.
Kí n kúrò ń bí.
Mo yọ kúrò bí ẹgbẹ́ kúrò wájú mi. Onígbà kúrò bí. Ẹ dúró, bàbá ti pàṣẹ, má dúró. Gbàgbá ṣé o fẹ́ kọ sáìtì?
Gbàgbá mú ẹ wá ló máa mú ẹ lọ, wọn náà mú lọ wèrè.
Wá Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Wà á ní kò tẹ́lẹ̀.
Wá security, kí lorúkọ ẹ?
Kàsálí ni.
Mr. Kasali, ṣó mo orin kọ?
Èmo orin kọ, bá mi ló gbègbè fún Haruna rí.
O mo orin kọ, ok, bàbá ẹ ló kọrin rí. Àti náwó eléré gan nìyẹn o. Ó dá wa ṣeré fún wa ní sùúrù ń bọ̀.
Ẹ bàbá, ẹ fara yín balẹ̀ o, èmi ò ráyè òṣì o. Ṣé dáadáa tẹ̀ wò yìí, ó ti lo 21 days nídìí oògùn ọmọ ọ̀dọ̀ àgbà. Bá ṣá yín lórí, ṣá yín bí ìgbà tí mo wà lójú ẹ̀rọ, ẹ jẹ́ kó rí ìyá yín pé ó ti yé yín.
Kọrin.
Ẹ kọrin.
Orí bá mi Orí kan.
Lọ́rọ̀ mi.
Sórí ẹ̀yìn wo ń wéré, màá tún sáré bọ́ ojú ẹ̀ ń sìnsìn. Èmi ò mi mọ́ láì dáa o.
Ọmọ, kí ló ń ṣe? Ní sùúrù, farabalẹ̀ náà. Ó bó ṣe ń gbọ̀n wá ní sùúrù. Àbá ti jà wá náà. Sórí bó ṣe ń lọ yẹn, ọ̀dọ̀ fáyà là ń mú ẹ lọ.
Ẹ wo, ẹ má bàa fa wàhálà. Ẹ má rí pé bẹ́ẹ̀ ṣe dákọ̀ fáyà, inú ẹ dùn, abẹ́rẹ́ bó ṣe pariwo ni.
Ó yá, gbẹ́sẹ̀ sókè kó pe fáyà, orí ẹ̀ ń yí ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí ìwọ fáyà ń gbé súnmọ́, ìwọ ń gbé súnmọ́ ẹ̀yìn. Ìwọ tó yẹ kó bá ṣe ń gbé súnmọ́ ẹ báyìí ló yẹ kó máa tẹ̀lé lọ́wájú. Báyé bá ṣe lọ lèèyàn ṣe ń tẹ̀lé, ó ti jẹ́ kó ṣàn o. Wo kò dìgbà tó bá bomi já kó tó ṣàn, bó dẹ̀ ṣe ṣàn yẹn bẹ́ẹ̀ ni fáyà ṣe fẹ́ fọ́ àmú. Látẹ̀lé lọ àti change orúkọ ti di Adéṣẹwà fáyà. Kí ni mo ló dì?
Adéṣẹwà fáyà. Ó yá, ẹ jẹ́ ká máa.
Ọlọ́run kò lè pọlọ́pàá o. Èmi ò má pọlọ́pàá o. Pọlọ́pàá, security, security. Wo sórí tó bá pọlọ́pàá bígbà tó jẹ́ pé àwa gangan ló pè. Torí bá ṣe mú lọ yẹn, ọ̀dọ̀ fáyà ló ń lọ. Tó bá tẹ pariwo lásán, a máa pa síbẹ̀.
Máa padà wá pa ọ́. Ó ti yẹ. Pẹ́pẹ́ tó bá jọ.
Agídí ọmọ àtàjà kò tó tọ ọmọ lọ sí wa. Ìbéèrè wà lórí.
Ó yá, kó sílé.
Àbọ̀ lọ sí ìyá ẹ̀.
Sọ́nà tí ọwọ́.
Bàbá, ẹ ṣe kíní kúrò lórí ìjà náà ti lọ.
Dúró, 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 máa fa wàhálà, àní fa wàhálà, àní.
Bàbá, gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ kò tí ì yé mi. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe rí, látijọ́ èmi ti dáyé, èmi ò rí bóyá ó lè ní wọ́n ni o, bóyá agbẹ́nipa ni o. Àtijọ́ èmi ti dé, mi rí ọ̀daràn tó pọ̀ tó bá ń rí nígbà ẹnìkan àdá kan, ẹnìkan ìbọn kan, àdá kan, ẹnìkan ìbọn kan, àdá kan. Nígbà àwọn kọ́kọ́, nígbà àwọn wọlé báyìí, wọ́n kọ́kọ́ fò wọlé pípí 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 gbàgbàtẹ́ rí mi báyìí, ẹ̀rú bà wọ́n. Gba mo ka wọn dé orí 21 ló bá dàrú mọ́ mi lójú. Rírí wọn mi rí mi báyìí, bẹ́ẹ̀ mi náà ṣe rí wọn, mo dìde tógun tógun, mo dìde tógun tógun, àfi kàràkàkàkàkà kàràkàkàkàkà kàràkà. Wọ́n yin ní wọ́n da ìbọn ibo lẹ̀, ní wọ́n da ìbọn ibo lẹ̀. Wọ́n á rí i pé ọkùnrin lọkọ̀, ọkùnrin làdá, ọkùnrin lẹni tó gbá mú àti súnmọ́ mi wá dìbẹ̀rù bójó. Ṣùgbọ́n ojú kan tí mi ò fẹ́ wẹ̀yìn báyìí, mo rí i pé wọ́n ti mú màdàmú bọ̀, ìbọn lápá ọ̀tún báyìí, ìbọn lápá òsì báyìí. Wọ́n gbébọn sí nípa kọ, ìkan gbé sí ibi iwájú báyìí, àdá tó wà lẹ́yìn ẹ̀ á tó mẹ́sàn-án táwọn tún kò tẹ̀lé.
But bàbá, níbo ló gbà wọlé?
Ó dàbí pé àwọn ohun ẹ̀yìn làwọn ń gbà. Sẹ́gbà mo wá rí i pé wọ́n ti mú un, inú mi kọ́kọ́ fẹ́ ru, mo fẹ́ bínú. Tí bínú mi bá ru, nǹkan ó bàjẹ́, tòró ṣeé ṣe kẹ́yìn màdàmú níbọn. Torí ìbọn ò lè ràn mí. Ẹ wo gbẹ́rẹ́ tó wà láyé rẹ̀ tí ìbọn ní, ìbọn ò lè ràn mí. Ṣùgbọ́n mo rò pé gbà tí ìbọn ò bá ràn mí, tí mo bá fìbínú pa ẹnìkan nú, pa bíi mẹ́sàn-án nú wọn, sọ̀rọ̀ ẹ̀mí ọ̀gá ní a bá fìbínú mu tí wọ́n dáàbò bo ọ̀gá mi rẹ̀ mọ̀ pé bóyá ọ̀gá lájẹ ara bí ò lájẹ ara.
But bàbá, you as a security man, mo dẹ̀ mọ̀ pé madam fowó oṣù jẹ yín yà.
Ah, torí Ọlọ́run.
So kí ni nǹkan tẹ̀ ń wò?
Ah, mi ò bá ní bínú, nǹkan ó bàjẹ́, wọ́n yin ọ̀gá ń bàn tàbí kan sá aládàá lámújẹ.
Ok, ó ti dáa, ó dáa, ó wà ok nǹkan tẹ́ ẹ ṣe yẹn, gbogbo atótónu yín mo ti gbọ́, but àwọn ẹni tó wá gbé gangan kò tí ì yé mi. Báwo ló ṣe rí? Kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa wọn?
Èèmọ̀ bíi tán gbà o, torí gbà tí wọ́n mú bàbá yẹn sọ pé ìwọ ṣe bọ́ lọ́ọ̀ ṣe ti fáyà ni, ṣé bọ́ lọ́ọ̀ ṣe ti fáyà ni, ẹ ṣe fáyà fáyà. Mo ti kọ́kọ́ rò pé wọ́n fẹ́ yìnbọn ni, ó yá ẹgbẹ́ nìṣó lọ́dọ̀ fáyà. Gbogbo wọn ṣe jáde nù bẹ́ẹ̀ gbọ́dọ̀ fáyà ní àlọ́.
Fire.
Ẹ wọ́n ń dá sàfáyà.
Fire. Ok bàbá, mo ń bọ̀, excuse me, mo ń bọ̀.
Kó lẹ́ ń lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ọ̀rọ̀ ogún mà kọjá pé bóyá àárọ̀bìnrin ẹni à ń lérí ẹ̀rọ ọlọ́ọ̀bá rú àwọn wọn bá gbé àdálé ọlámùjì ọpọlọ okùn méjì dọ́gbandọ́gba ni gbogbo àmì wà kẹsẹ̀ bo báàgì tí ò lè jà padà.
Olórí burúkú tí wọn fowó tọ̀wọ̀ ni, ah, wèrè wọn ló ń lu géètì wá sí. Wá, kí ló dé? O fẹ́ wá yáwó ń bí ni àbí o fẹ́ wá yàlè? Ìtabalẹ̀ ló pe bí ni ṣòro kan wá ń gbà rẹ̀ bá ń bí ni, kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá tẹ gbé síbí báyìí, bá mi gbé jáde.
Ṣé wàá tá gbé sínú ilé ká gbé jáde? Ọ̀rẹ́ mi, jọ súnmọ́ mi, súnmọ́ mi. Ó fi sẹ́nu ni àbó ló wá? Dá mi lọ, ṣó fi sẹ́nu ni àbó ló wá?
Sórí tó o bá ti ṣe tán, wàá wọlé, wàá gbé ṣẹwà jáde fún mi, torí mẹ́tàlá yín ẹ lè jẹ ẹyọ kan tán. Mo ń bá yín sọ ní ẹ̀rọ, gbé ṣẹwà jáde.
Èmi tí mo lọ ń kí wájú ẹ̀ sórí ẹ̀ à yé mo dáràn. Olórí burúkú bàbá yìí máa ní. Eléyìí ní kémi wọlé, kémi gbéyàwó ṣíàmà jáde, ìyàwó fire for fire yé ẹrúkú ńlá tó fa kó tó mú mi.
Ọ̀ wá lè pè lulẹ̀, báwo ló ṣe orúkọ báyìí sí mo? Ọ̀gbẹ́ni alágbára kò wá àti ẹ ti ń pọ̀ jù o, kí ló wá bùn ọ̀nà?
Ẹ ṣì ń ka script ni. Ṣe rí, by the time tí n bá jáde in full force, ẹ máa gbádùn mi.
Ó dẹ̀ ní sóríire.
Àbọ̀lórí burúkú ni bàbá. Àbọ̀lórí lélẹ̀ yìí. Ó dẹ̀ ní wà.
Ọ̀yà fi bẹ̀rẹ̀.
Wà jẹ́ wà ó dẹ̀ ní.
Uncle, mo believe pé nǹkan tí mo ń sọ látàárọ̀ kẹ́ ẹ jẹ́ kó yé yín. Ó lóore mi ní lady yìí. Please help me. Ẹ jọ̀ọ́.
Kí ni wàhálà ẹ pẹ̀lú ẹni tó kidnap? Kí ni problem ẹ pẹ̀lú ẹni tí wọ́n kidnap? Olólórí ẹni, ó jẹ́ bí ìyá ẹ̀ àbí? Àbó jẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀?
No, uncle, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nǹkan tí mo mọ̀ pé lady yìí, mo mọ̀ pé kò kí n ṣe family wa, but I need your help. Lady yìí olóore mi ni.
Kí wọ́n lọ report, ẹ lọ report ní police station.
Uncle, àwọn boys yìí tẹ́ ẹ dà síta, uncle, máa implicate yín.
Tí wọn bá implicate mi, kí wọ́n lọ implicate mi gbà yẹn. Are you with me? Do you hear me? Kí wọ́n lọ implicate mi. Mo sọ fún ẹ pé kó má tẹ̀ wọnú ilé yìí mọ́. Get out. Get out of my sight.
Uncle, uncle, wọ́n á implicate yín.
Get out of my sight. Buffoon. Idiot. Kí ni àwọn bọ́ìsì yìí náà ṣe ṣiṣẹ́ tí gbogbo ẹ fi ń leak out báyìí? Jáfara léwu.
Aláì wọ́n bá ẹ̀sán tó ń fún ìlànà ìyá tó ń sọ yà fún sí kò ní ṣo, fún sí kò ní ṣo, nǹkan tó yẹ kó ti gbọ́ jẹ́jẹ́ kó má ṣe làwùlàwù ṣó wá rí sìn.
Ó fẹ́ bẹ̀ mí.
Jọjọ́ torí Ọlọ́run fáyà jọ ṣàánú mi. Jọ̀ọ́.
Kàràbọ̀.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Èèyàn márùn-ún ló wà ní ayé tó lè bẹ̀ mí kí n gbọ́ sí lẹ́nu. Márùn-ún ni wọ́n. Ṣó mọ̀ wọ́n? King Sunny Adé, King Wasiu Ayinde Marshall on one.
Ó yá gbéra.
Sir Shina Peters. Sir Shina Peters máa gbọ́ sí lẹ́nu. Queen Salawa Abeni.
Àwọn tiwa náà ni.
Àti Yínká Ayéfẹ́lẹ́.
Epa epo.
Five and six mi nìyẹn.
Ó yá.
Sori, àwọn tó lè bẹ̀ mí kí n gbọ́ nìyẹn. But problem tó wà wà ń bẹ̀ ni pé nọ́mbà tí mo ń lò ń sìn wọn ni, nítorí mo ti change line mi. Ìwọ náà dẹ̀ mọ̀.
I confirm.
Ìtumọ̀ ni pé ọmọdé tó wà ń bí o ti ṣorí burúkú, ayé ẹ̀ ò ní dáa, ó ní ṣoríire. Adéṣẹwà, Ṣẹwà bèbí, ṣebí wọ̀ rẹ̀ wọ́n Fèmí pa nítorí mo sọ fún ẹ pé mo love ẹ. Ṣé crime wà nínú ká love èèyàn ní? Kàrámọ̀, sọ fún mi náà. Mo love ọmọdé yìí, mo dẹ̀ sọ fún ẹ pé mo love ẹ, ó wá ń fi mí pa. Ṣé mo fine tó ni? Ẹ sọ fún mi, ṣé mo fine tó láti fẹ́ ni? Òun mọ̀ nǹkan ọmọ gbòòrò ni mí, àwa kìnnìkan kìnnìkan o mo ras àbí ras boy ni mí ló fẹ́ fi fẹ́ mi àbí? Kí ló tún fẹ́? Mo fine, mo lágbára, mo lówó, mo ní wèrè. Kí ló tún fẹ́ ní ọmọkùnrin tí mo ní? Sọ fún mi. Sọ gbogbo nǹkan tí mo ní, gbogbo quality tí mo ní, ṣọ́kọ́ yunifásitì ni, ṣọ́kọ́ yín wèrè yunifásitì, ṣọ́kọ́ yín lágbára yunifásitì, ṣọ́kọ́ yín ní olórí burúkú yunifásitì. Ó wá wo èmi fáyà tán, olóòlè love me, o lè love me, right? Ẹ kò sí problem.
Aláì kò mọ bó ṣe ń lọ.
Ẹ irun yẹn ọdẹ ní tó máa ń di pẹ̀lú yín ṣoṣo àrí nǹkan tó wà ń bẹ bẹ́ẹ̀dì ló ń pè mọ́ nǹkan tó fi ń ṣe. Right now, now, mo fẹ́ kó gun orí bẹ́ẹ̀dì yẹn kó fẹ́, mo fẹ́ jẹ́ kó fẹ́. Gọ́lí bẹ́ẹ̀ kò fẹ́, gọ́lí bẹ́ẹ̀ kò fẹ́, mo ní kò fẹ́, mo ní kò fẹ́, fẹ́, mo ní kò fẹ́, kàrámọ̀, kàrámọ̀, tí mo bá ṣe dáadáa kó correct mi kí n tún ṣe.
Mo ń ṣe kó ṣú lọ́wọ́ ẹ̀jọ̀.
Nǹkan oṣù kọ́, nǹkan ọ̀sẹ̀ ni. Kó kúrò ní nǹkan oṣù kó wọ nǹkan ọ̀sẹ̀, kó kúrò ní nǹkan ọ̀sẹ̀ kó wọ nǹkan ọdún kan. Ibi ló máa ti ṣetán, ibi ló máa ti lóyún, ibi ló máa ti bímọ. Báyìí tó jẹ́ wẹ́wẹ́.
Jọ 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 jọ.
Kàrámọ̀ jẹ́ jẹ́
Jọ jọ.
Fáyà kò lè possible, kí ló ṣẹlẹ̀ náà?
Ó possible, kàrámọ̀, Kàrámọ̀, wà bomi wá kí n sàn máa ṣe gbogbo ẹ̀ kúrò, máa ṣe kọ́ fẹ́ ṣe.
Fáyà. Aláì kò lè possible náà.
Ó possible, jẹ́ ìṣẹ̀kọ́ fẹ́ ṣe.
Fáyà wọn kì í ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn. Ó máa bàṣẹ jẹ́. Fáyà gbójú ń bẹ.
Hello sir. Ẹ ra sir. Èmi ni ẹ bẹ́ẹ̀ ni sir.
Bímbọ́ ọ̀rẹ́ ṣẹ wà ní sà. Àdúpẹ́. Ó wà, ó wà sà. Torí tiẹ̀ náà ni mo ṣe pè yín sà. Àwọn boys kan náà kàn wá kidnap Ṣẹwà lánàá sà. Bẹ́ẹ̀ ni sà. Ah, àtàná yẹn náà làwa a ti try possible best wa. In fact, a ti try láti involve àwọn ọlọ́pàá, but wọn ò turn up bó ṣe yẹ kán turn up ni mo ṣe ń try láti inform yín sà. Bẹ́ẹ̀ ni sà. Ah, ó máa dá sà. Ah, very good. Okay sir. All right sir. Okay sir. Thank you sir.
So kí ló sọ?
Wo, wọ́n ní next available flight báyìí làwọn máa bá dé Naija. Ṣó dẹ̀rí daddy Ṣẹwà tó ń wò yẹn, àwọn gan wà highly influential. Bọ́n ṣe wà yẹn, tán bá dé láti orí area commander dé ọ̀dọ̀ commissioner of police dé ọ̀dọ̀ AIG lọ́hùn-lọ́hùn, gbogbo ibẹ̀ yẹn náà máa ti control àwọn ọlọ́pàá. Wo, àwọn boys yẹn máa kú ni, ẹ̀wọ̀n náà máa kú sí.
So kí ni ká ṣe báyìí?
Ọ̀ọ̀, kí la tún fẹ́ ṣe lẹ́yìn ká jẹ́ kẹ́ni tó lọ mọ́dé, ká dẹ̀ máa gbàdúrà, a máa dúró dè wọn náà ni.
Ó dẹ̀ feel pé dídúró de daddy Ṣẹwà yẹn kò ní máa pẹ́ jù, kó má lọ hàn mẹ́ o.
Sórí àdúrà kó máa hàm Ṣẹwà yẹn gan-an la máa máa gbà, ká dẹ̀ dúró kí daddy ẹ̀ dé. Àbí kí la tún fẹ́ ṣe? Àti try.
Ok, máa rí i.
Wá.
Ẹ̀yin wèrè wo nìyẹn lásìkò? Àwa mẹ́ta nìyá bí ìyá náà wà lọ sóko kó wá kọ́lọ́ kú lọ́nà yìí lọ yìí, ilé ikú lọ́nà yìí lọ. Fásitì ló ń bá yín sọ̀rọ̀, ọmọ gàfọ́gbọ̀ ẹ̀ padà síbi tẹ́ sí bọ̀.
Àbọ̀ lórí burúkú tálẹ̀ yín. Ayé ilé wọn bàjẹ́. Ẹ̀yin ò mọ̀ pé tó ògùn bá o, àwọn tó fi sí tọ́ ni òní gbádùn. Ọmọ ẹja máa sùn máa rọrùn, ẹ máa sórí burúkú ni. Ẹ ti wọlé ẹkùn o, ìyálà yẹn máa sọ ẹ̀rọ ẹ̀yẹ́ yín. Ayé yín máa bàjẹ́ yẹn níbi ẹ máa ṣòfò ni. Ìyá yín, èmi àti yín àbí.
Well done. Ẹ wà orí yín yìí, ọmọ gàdí ọmọ ìyá Jésù dà, ibo lẹ kó wọn sí? Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi. Láre, o tún lórí láyà, o tún gba ẹ̀kúlé wọlé fáyà. Láre, ìjọ tí iná bá fojú kẹtì, ìjọ náà ló máa ṣe kí gbogbo ẹwà etí, ìjọ náà ló máa bàjẹ́. Èní yìí tí mo fojú kan ẹ̀yìn, gbogbo bó ṣe tó yìí ló ṣe máa gbálẹ̀. Má bínú pé torí pé mi sí mọ̀mọ́ rí bíntín àbọ̀ lórí burúkú ni ta ló jẹun tájà yà ń yí. Ẹ ṣe mẹ́dọ̀ títí mo bá ń kí daddy yín ló ń kí, tí kú bá ń sọ̀rọ̀ àrùn máa ń gbìn ní àbọ̀ lórí burúkú nìyá yín. Daddy yín ni mo ní bàbá yẹn Láre, ó yẹ jẹ́ ká mọ̀ ó ní kúre. Àbọ̀ ó yà wá, ó dẹ̀ wá wá náà tó lè.
Ẹ̀yin ajá wo lẹ́ ń dabú?
Tálẹ̀ yín láti bò bólẹ̀ sí wa.
Ẹ ní sórí rẹ̀.
Èmi wá bá ìkí gbogbo rẹ̀.
Tí ìyá ẹ̀ bàbá yìí yóò tẹ̀ ní. Ọ ní sórí rẹ̀. Kí ló fẹ́ ṣe? Ọba ọ ní kúdà.
tó bá lọ sọ̀rọ̀ ní ṣe ẹnì
Ìwọ fẹ́ wá. Èmi fẹ́ lọ báyìí. Èmi náà lọ báyìí. Ìyá báyìí.
Àbí jọ ọ̀rọ̀ àti
Ọ ní. Tó bá mí jù máa mí.
Èyí ò dára.
Máa mí
Afọ sí ẹ lára. Èmi ò jà.
Ìjàmbá wo? Ọ̀wà lọ́wọ́ ní kọ́mọ̀nà ọlọ́pàá abẹ́ àbúrò burúkú ni ẹni. Àwọn ajẹ́ kó yí ọ̀gọ́ fúnra pé ilé ikú ló wà yìí, ó dẹ̀ ní wọlé ikú kò wọ̀ escape ẹ̀ láyé, ó máa bógun ìlọ ni Ọlọ́run máa ń gbọ́.
Ọlọ́kọ̀ bá ń bọ̀. Egun lọ scot free.
Jẹ́ káráyé jáde náà kọ́kọ́ rí ẹ lóye náà.
Yálà yà ilẹ̀ báná bá wọn.
Agbáwo.
Aláyé báwo lè yọ ní compound mi?
Ọlọ́run ó fo fẹ́ǹsì wọlé ni o.
Ogun fẹ́ǹsì wọnú ilé mi.
Aláyé wèrè ni bàbá yìí wà ní bàbá yìí máa fo fẹ́ǹsì wọlé wà ní.
Ó gbé fo gidi.
Níbo lọmọ gá wà tẹ́lẹ̀ wọnú compound mi?
Bàbá wọn ti kún, wọn ti pa ọmọ ga sí kú. Ọlọ́run.
Tí mò ń kọ́.
Ilẹ̀ ń jẹ́ èèyàn, Ọlọ́run bá gbó ti dẹni ìgbàgbé.
Bàbá bàbá yìí ti pa símò, Ọlọ́run bá gbó ti pa símò, símò ti kú.
Ọmọ ìyá Jésù ńkọ́?
Bàbá adarúkọ símò pé símò kú, bàbá tó bèrè ọmọ ìyá Jésù sóun lè tó símò ni. Àwọn méjèèjì wọ́n ti lọ.
Orí ẹ̀ ò kò ṣe máa lọ́mọ ìyá Jésù ti kú.
Ó ti bá a lọ. Ọlọ́run kò dúró pé wọn àlásàrì.
Ó kú ọmọ ìyá Jésù.
Ó
Guy don drop three men. Ìbọn tí kò lè gbé àdá.
Aláyé eléyìí ò ní bọ́ o. Mo ṣàlàyé fún yín pé ọ̀bọ ìtàpáńdò ló máa ń jà náà. Ọ̀bọ ìfọ́ ìbọ̀dì lọ́rùn pamọ́ ni.
Ìpá ló fi pa wọ́n tí a.
Snake in the monkey's shadow. Ah! You know Bruce Lee enter the dragon. Ah! Ìwọ! Ah! Ọ̀gá, ìwọ ló pa mí lọ́mọ. Ìwọ ló pa ọgbọ́n ọmọ mi àbí? Ah, ẹ̀fọ́ ẹ̀sẹ̀ fọ́ǹbù. Fọ́ǹbù ó dẹ̀ dùn mí gan. Mo mọ̀ pé wọ́n á rí bá ìgboro fọ́ǹbù. Èèyàn pa mí lọ́mọ, ó dẹ̀ ìwọ́ṣọ ẹ̀dẹ̀ ń wò.
Gbàtà lọ́rùn ẹ̀! Gbàtà lọ́rùn ẹ̀! Ọ̀gá ni kò bọ́ṣọ.
Ẹ gbàṣọ ẹ̀ ní mo sọ. Àgbàlagbà mo ní ká lọ. Mo ní ká lọ, ẹ gbàṣọ ẹ̀.
Ọ̀gá ni
Gbàṣọ ẹ̀, bọ́ṣọ lára ẹ̀. Ó ti tó. Gbàṣọ ẹ̀, bọ́ṣọ Ó ti tó, ó ti tó.
Ọ̀gá ni kò bọ́ṣọ lọ́rùn àbórí ẹ̀.
Tàlọ́rọ̀ iṣẹ́, tàlọ́rọ̀ iṣẹ́, tàlọ́rọ̀ kò nà. Ṣé mo bẹ́ẹ̀ tọ́mọ mi sì ṣé mo ní kẹ́ lọ ni? Ṣé mo ti ní kẹ́ nà ni?
Àlàyé wa tó bá tọ̀ wá.
Mo ní kẹ́ gbàṣọ lára èèyàn rẹ̀ nà. Tó bá kú síbi ńkọ́? Àtìbátọ̀ fàwọn fẹ́ kó kú síbi ẹlù bàjẹ́ ẹlù jẹ́. Ẹlù pa.
Àlàyé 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 ẹjọ́
Ẹlù mo fẹ́ rí ẹ̀jẹ̀, mo fẹ́ máa rí ẹ̀jẹ̀ lára ẹ̀, ẹlù pa.
àlàyé ẹjọ́ tó fẹ́ fi pa.
Ẹlù kí ló ṣe?
Àlàyé.
Mo fẹ́ rẹ́jẹ̀. Gbogbo ẹ̀sẹ̀ tó fi ń ṣe ẹ̀ṣẹ̀ ní ìṣẹ́ ní kẹ́ṣẹ́ ẹ kọ́ ọgbẹ́ ìlànà ẹ tó dà kọ̀. Ẹ kí ló ṣe ìgbọ̀nà mo ní kó kúrò lórí.
We are looking for Mr. Fire.
Ó dà ìpòrí o.
Ó ní kúdà, ọ̀gá tiwa ló ń bá sọ̀rọ̀ báyìí.
Mr. Fire kọ́, Mr. Fry Pan ni. What are you guys saying? Ẹ kọ̀ wọnú compound mi ẹni you are looking for Mr. Fire. Báwo lẹ ṣe wọ gate?
Wèrè ni.
O bó bá ṣe bẹ́ẹ̀, fire them.
No, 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 no. Don't shoot, Jega.
Don't shoot, ẹ dúró, ẹ dúró. What exactly is the problem? Kí ló ṣẹlẹ̀ bí náà? Ẹ kọ̀ lè wọnú compound mi, ẹ kọ̀ lè wọnú compound mi náà. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wọnú compound mi, ẹ harass me, ẹ harass our boys mi. What's going on now? Ah, mo ọmọ yìí now. After all, àwọn èèyàn fi uniform wọn lọ ọlọ́pàá, wọ́n fi jalè náà.
Yes, yes,
Àgọ́ kiri náà. Ẹ wo, àwa tẹ́ ń wo yìí.
Ẹ gbójú o.
Ẹ ẹ sílẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀ gan?
Láti bọ̀lẹ̀ tí wá gan.
Hey, area commander.
Ẹ commander o. Ẹ commander tó ní àtẹ̀jọ́ ọmọ tó fẹ́ sí.
Officer, ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún ọ lórí burúkú yìí. Ibo lọmọ mi tó kidnap wà?
Ọmọ wo?
Ṣé wà ẹ mú jáde.
Ṣé bí ìlànà ìdè kẹsẹ̀ ṣọ́ńtọ́jú ọmọ mi ni?
Ọmọ tí wọ́n kidnap rèé. I am DPO Bambo. From Rafcom Station. A ti ń ṣe investigation lórí case yìí, torí ẹ̀ ni mo ṣe wá rescue ọmọbìnrin yìí. Lórí àwọn ọ̀daràn wọ̀nyí, gbogbo ẹ̀ a máa ṣe investigation, máa get it thoroughly gbogbo bó ṣe ṣẹlẹ̀. So I will let you know whatever happens.
Daddy, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa. Ẹ wò, owó tó ń ṣiṣẹ́ papọ̀ ni. Àwọn kan ló ń pè láwọn tó ń tọ́ṣọ̀ mi nílé.
Sir!
Respect, sir. By the order from the area commander, sir, says anybody find the scene of crime is part of them. Sir, you are hereby arrested. Please, can we move, sir?
Esprit de corps.
Thanks.
I will not kill you. I will not kill you. Just kill me.